Hello.
Hello, ẹ káàsán ma.
Báwo ni? Káàárọ̀ láti bí o. Orí ètò ni mo wà o, orí ètò ni mo wà o.
Yes ma.
Ok.
Ẹ káàsán ma.
Báwo ni? Jọ, ṣé o ní time fún wa, bóyá bíi 2-3 minutes, ṣé o lè spare wa?
Kò sí problem.
Ok, o ṣé ọkọ mi. Jọ mo ẹ ṣé o rí voice note kan tí wọ́n ń gbé káàkiri tán sọ wípé Muyideen challenge ẹ pé agreement pé tó wà láàrin ìwà àti òun nígbà tó ń ká ẹ pẹ̀lú Pásítọ̀ Adémọ́lá Amúsàn? Mo kí lórí sọ sí ọ̀rọ̀ yẹn?
Ah, mo rí náà.
Ẹ rí pé mi ò jáde ni. Ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ná. Mo rí fídíò kan tí Ìbùkún ṣe nígbà tí wọ́n gba àwọn bùrákẹ́yìn kankan, àwọn àfáà kankan lálejò, nígbà tí wọ́n lọ sí ibẹ̀, tí wọ́n lọ ságbàlá, tí àfáà ọ̀nà òdodo lọ sí Àgbàlá Gabriel, tí wọ́n lọ wo ibi tí Muyideen kọ́lé sí, tí wọ́n lọ wo ibi tí ilé bàbá Súlè Suebebe wà, tí wọ́n lọ wo ibi tí ilé ìyá Ṣẹ́gun wà, ìkànkàn, tí wọ́n lọ gbogbo àwọn tí wọ́n kọ́lé fún, wọ́n lọ wo àdúgbò ibi tó wà. Inú mi dùn pé kí wọ́n kọ́ kí wọ́n pé wọ́n kún rìn náà, ẹ ṣé. Ṣùgbọ́n ṣe àmọ̀ pé nígbà tí mo rí fídíò yẹn, nǹkan tí ò jẹ́ kí n sọ̀rọ̀, bóyá mò ń rò pé ẹ mọ̀ pé mi ò like tó bá ti dàbí pé bíi kéèyàn sọ̀rọ̀ bí èpè, bí nǹkan bí àdàbí, bí nǹkan kan, èmi ò kí ń like. Mo kàn rí báyìí, mo kàn ignore. Actually, ìgbà tó ń ṣe show yẹn lọ́wọ́, I called him. Mo ní they have to stop it. Mi tó ń bá dé yẹn, I was the one that called. Ẹni tẹ́ bá wà lórí ètò, bóyá ẹ lè rí pé wọ́n dédé stop show yẹn. Mo kàn tají, mo kàn lọ, ah, kí ló dé? Mo kàn rí pé wọ́n ń ṣe show. Mo ní, "You have to stop that program. Ẹ má bínú sáà o, ẹ jọ̀ọ́, ẹ bá mi pass information yẹn pé kó bá mi stop program yẹn kó ti tó." That is me for you. So later tí mo wá padà lọ wo èyí tí wọ́n ti ṣe kó tó di pé mo join the show yẹn, mo ní, "What?" Mummy Bọ́lá Oscar, God bless you ma. Thanks you, thanks so much for the stars. Funke Glorious, God bless you, sister mi. So mo wá ní kó stop ẹ̀. So later mo wá rí pé àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí í gé pé, ah, Ìbùkún tiẹ̀ ti sọ̀rọ̀. Bàtí mo wá pé Ìbùkún, Ìbùkún ní, "À, mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú." Òun ní láti sọ̀rọ̀ pé òun ti ń dákẹ́ jùjùjùjù náà látọjọ́ yìí. Ìgbà kan ọkàn mo ní tán, well, you are an adult, kò sí nǹkan tí a fẹ́ ṣe, kò sí wàhálà. So ìgbà tó yá, ó dẹ̀ sọ pé tinú ṣẹ́rẹ́ mi dẹ̀rẹ̀ mi máa ń tẹ̀yàn nífun dáadáa. Ah, àwọn tó bá súnmọ́ mi á mọ̀, máa tún tẹ̀ nífun. Ṣó o láàrin èmi àti ẹ̀, ṣó o mọ̀ pé pàmí sílé lórúkọ tó ń pe ẹni tó bá fẹ́ kọ́ fóun láti kọ́ fàṣírí bò mọ́tò mi láṣìírí, òun lọ̀rẹ́ ẹ̀ múlẹ̀ láàrin èmi àti ẹ̀? Sọ tòótọ́, jẹ́wọ́, because mo ní àwọn ọ̀rọ̀ tó lọ sọ lórí afẹ́fẹ́ yẹn ó pọ̀ o. Ṣó o ṣọ́? Ah, ó ní, "Mummy," ó ní, "mo jùlẹ̀ ni." Ó ní, "Mo ṣú ọ," ó dá mi lójú ni pé, ah, ó ti dójú ẹni tó gun ẹni bá dáyàn lójú, òye máa ń fògùn ẹ̀gbárí ni. Ah, níwájú Ọlọ́run ọba Mẹ̀sáyà, ọba tí mo gbọdọ̀ pè jẹ́rìí rọ́, bóyá lánàá àbí ìjẹta tá a tún tí mo drive, tí mo lọ fi ṣẹ́, mo sì tún béèrè question tí mo sọ yìí, mo tún béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní ó dàbí ẹni pé wàhálà mi ti ń pọ̀ jù. That is me, torí mi ò sí bẹ́ẹ̀. A ní ìgbàgbọ́ ni nínú tí ẹnìkan bá sọ, tẹ́nìkejì bá sọ la máa fi gbàgbọ́. Bí mi ṣe máa ń ṣe tèmi nìyẹn o. Mo máa ń ṣèwádìí dáadáa lórí ọ̀rọ̀ kí n dẹ̀ ló dúró dúró tì yàn báyìí. Mummy Jaiye, Jaiye Abiola, God bless you ma. Ẹ ṣé ma, thanks for the star. Mummy Abọ́sẹ̀dé Táíwò, I can feel you. Èmi máa kẹ́mi tó lè jẹ́ pé mo gbẹ̀rí èèyàn jẹ, èmi ti máa ń rí, máa ti wádìí dáadáa kí n tó lè takú pé àní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, mo bá rí i pé wọ́n gbé voice note kan jáde. Ṣé Olúṣọlá ló gbé jáde? Olúṣọlá Yusuf. Mo kàn rẹ́rìn ni. Mo pe Ìbùkún, Ìbùkún bá ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún mi nígbà tí ó jáde ńgbà yẹn. Mo ní kò sí wàhálà. Ṣé bó ṣe rí rè? Ó ní bẹ́ẹ̀ ni. Ṣé bó ṣe rí rè? Ó ní bẹ́ẹ̀ ni. Ó dà. Ṣe wáyé nígbà tí Ìbùkún ti wá ju lamba sílẹ̀, tó ti wá gbé àdàbí àti ègún lé àwọn ọ̀tá ẹ̀ lórí, wọn ò bá nísinmi mọ́. Àwọn wọn bá ń sáré káàkiri, bí wọ́n ṣe ń pe gbá làwọn kan ń pa àwọn ẹ̀. Kí ni ká wá ṣe lọ́rọ̀ tó wà lẹ́sìn? Ọ̀rọ̀ yẹn ti wá dàjọ́ wọn lọ́wọ́. Mo rò bí pé lára wọn ti lọ ń béèrè lọ́wọ́ Muyideen pé, "Muyideen, ṣé o ṣọ́ ọ̀pọ̀rọ̀ tó ń sọ ìṣá èpè?" Wọ́n wá ń bẹ̀rù èpè, wọ́n ń bẹ̀rù ègún, wọ́n ń bẹ̀rù ègún, wọ́n ń bẹ̀rù àdàbí, wọ́n ń sá lambalamba káàkiri. Ṣe rí Olúṣọlá Yusuf, ó wá send fídíò tí Ìbùkún ṣe yẹn. Bóyá kò mọ̀ pé Ìbùkún náà send sí, ó ti gba nọ́mbà Ìbùkún ní ọwọ́, bóyá Muyideen ló send sí. Ó wá tún fídíò yẹn tí wọ́n tí àwọn èèyàn cut níbi tí ó ti dárúkọ gbogbo àwọn tó ti gbé ègún lé wọn lórí. Mo fẹ́ bí orí fóònù ló send ẹ̀ sí àbí yẹn. Ó wá screenshot. Olúṣọlá, kó tó delete ẹ̀, ó ti send ẹ̀ sí mi. Mo rí pé ó ti delete ẹ̀ lọ́dọ̀ ẹ̀, òun gan ti block ẹ̀. Ó wá screenshot pé à kí n wo nǹkan tí Olúṣọlá Yusuf send sóhun. Mo ní à kí ló dé fi send? Orí fóònù tí mo fi ṣe show yìí ló wà. Wàá sì lè extract, ẹ má worry, ẹ bá ẹ tó bá nídìí, ẹ bá àbí tọ́rọ̀ bá tó kàn, màá ti transfer síbi àbí Ìbùkún tó bí ìmọ̀ bóyá wà lórí ètò. Tó bá wà lórí ètò, please, you can resend it to my phone. O screenshot ẹ̀ sí mi, ó rẹ̀ kó wà lórí studio personal line mi. So Olúṣọlá Yusuf bóyá kò mọ̀ pé nọ́mbà Ìbùkún ni mi mọ̀, ó resend ẹ̀ sí. So Ìbùkún náà wá wo nọ́mbà, wo nọ́mbà títí pé ó wo picture tó wà bí kíní yẹn, DP ẹ pé Olúṣọlá Yusuf rẹ̀. Mo ní lọ block kí ẹjọ́ wò lẹ fẹ́ jọ mọ́ ọ̀tọ̀? Ṣé pé yẹn ló pọ̀ jù fún wọn ni? Ó fẹ́ máa mú ọwọ́ chat wa, má bẹ́ẹ̀ anybody chat o. Bẹ́ẹ̀ bá ṣe ẹ̀ lóòsì ẹ gbá blocking ni, kò sí nǹkan tó lè pa yín pọ̀. Kò fẹ́ máa ṣe lóòsì ẹ lẹ́yìn ìbanilórúkọ jẹ́, lẹ́yìn ìgbà wo fi wọ́n sílẹ̀, everybody máa wà okay. Ó dẹ̀ bá mi gbà ní blocking, bá mi gbà ní blocking, ló bá dẹ̀ gbà ní blocking. Bóyá àwọn ò mọ̀ pé wọ́n ni o, tàbó dẹ̀ mọ̀, ó fẹ́ rò pé ọ̀rọ̀ wo ló tiẹ̀ fẹ́ má tiẹ̀ gbọ́dọ̀ tó fẹ́ sọ. Ṣé mi ló ń ṣépè fún àmì ò tiẹ̀ ní interest, gbà wọ́n blocking. Ìgbà tó yá, mo rí pé lórí orí fóònù mi, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ló ń pè mí látàná títí di àárọ̀ tí mo jí. Mo rí pé àwọn èèyàn bá wọ́n ṣà ń sọ̀rọ̀ pé Ìyálájé, ẹ̀ sọ kọ́kọ́ lórí voice note yẹn, ẹ̀ sọ kọ́kọ́ lórí voice note ló rìn káàkiri ńlá. Kò sí bí mo dẹ̀ wá rò pé òkè bóyá torí mi ò sọ̀rọ̀ ilé lórí, àwọn èèyàn fẹ́ kí n sọ̀rọ̀ ilé lórí. Inú mi dùn, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí àtẹ̀yin tí mi ò tí ì reply, tẹ́ ẹ̀ mọ̀ pé mo ti ka gbogbo comment, gbogbo message yín. Wọ́n tún wá ń cut àwọn videos, gbogbo àwọn tó ń gbé videos àtàwọn tó gbé lórí YouTube àtàwọn kan tiẹ̀ tún forí mi tajà ọ̀rọ̀ voice note tó kàn mí, wọ́n tún gbé picture mi sí. Ẹjọ́ nítorí ìtọ́lọ́ lórí YouTube yìí náà ni gbogbo ẹ̀nà send sí mi. Mo ní ẹ má worry, ẹ jẹ́ kó máa jẹ lọ ní orí YouTube. Ọjọ́ tí n bá máa strike lórí YouTube báyìí, apá gbogbo ẹ̀yin tẹ̀ ń fi ṣe business, apá yín máa já. Ṣe pé mi ti strike yín rí? Gbogbo yín lẹ̀ ń gé mi pípípí, lẹ̀ ń gé mi, lẹ̀ ń forí mi gba monetization. Ìjọ tí n bá máa strike yín báyìí, ah, ó déjọ́ kan lónìí. Mo ń padà bọ̀ yẹn kọ́ la bá wá sóde. So mi ò wá ní sọ̀rọ̀ púpọ̀. Ó ṣe àwọn explanation kan fún mi bí ọ̀rọ̀ voice note yẹn bó ṣe jáde, bó ṣe come up. So màá try láti pè Ìbùkún. I wish kó wà lórí line. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé fóònù sórí YouTube. The only thing tí mo lè ṣe ni, because I cannot be speaking on her behalf when it comes to the issue of that voice note. Òun ló máa sọ ẹnu oníkan láti máa ń gbọ́ pọ̀n àbí tó lẹ́yìn àgbàlagbà ṣe ń pa owó yẹn. Ẹ jẹ́ ká gbọ́, let's hear from the horse's mouth. Ká gbọ́ nǹkan tó fẹ́ sọ fún wa, the explanation she has, what she has to say. Òun gan ní kẹ́ ẹ jẹ́ ká gbọ́. So we wish pé ó wà lórí ètò ṣá.
Bluetooth connected.
Ẹ jẹ́ ká try number. Kò tí ì ring o. Adémọ́lá Ṣọlá, ó ti ring tó. Hello.
Hello, ẹ káàsán ma.
Báwo ni káàárọ̀ láti bí o? Orí ètò ni mo wà o, orí ètò ni mo wà o.
Yes ma.
Ok.
Ẹ káàsán ma.
Báwo ni? Jọ, ṣé o ní time fún wa, bóyá bíi 2-3 minutes, ṣé o lè spare wa?
Kò sí problem.
Ok, o ṣé ọkọ mi. Jọ mo ẹ ṣé o rí voice note kan tí wọ́n ń gbé káàkiri tán sọ wípé Muyideen challenge ẹ pé agreement pé tó wà láàrin ìwà àti òun nígbà tó ń ká ẹ pẹ̀lú Pásítọ̀ Adémọ́lá Amúsàn? Mo kí lórí sọ sí ọ̀rọ̀ yẹn?
Ah, mo rí náà, mo rí, mo dẹ̀ ń wò pé èèyàn gbọ́dọ̀ take action lórí ẹ̀ náà ni. Bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe jẹ́ báyìí ni. Àwọn period kan wà tí Pastor Gabriel, Àgbàlá Gabriel, Pastor Demola Amusan, wọ́n ń sọ fún mi pé kí ló dé tí mi tiẹ̀ wá ọkọ mi lọ láti ìlú ẹ̀, pé kí n tiẹ̀ mọ ibi tó ń gbé, ibi tó wà, pé láti jọ ẹ̀, pé ó yẹ kí n tiẹ̀ pé ṣáà kí n jọ ń sọ̀rọ̀ ni, pé a lot of things like that. Wọ́n á rò lọ́kàn pé Báwo mo ṣe fẹ́ ṣe ẹni tí mi mọ ibi tó ń gbé, ẹni tí mi mọ ibi tí mo lè wá lọ? The next thing náà ni kí n kọ́kọ́ put a call to him, kí n kọ́kọ́ wò bóyá á gbé o. From there ni màá fi mọ bí mo ṣe lè locate ẹ̀. Mo pè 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 for like 15 times. Even àwọn missed calls yẹn, ó wà lórí fóònù mi as an evidence. Mo pè é pè é pè é, kò gbé. So bó ṣe wá di ìrọ̀lẹ́, ẹ̀mí ẹ̀ ṣáà ní kí n pè níbi past 6 nírọ̀lẹ́. Bí mo ṣe wá pè ní, ó wá gbé. Ó wá ní, mo ní, báwo ni o, báwo ni everything, ọjọ́ mẹ́ta, ṣáájé ń wá, gbogbo lé ń kọ́, ṣára le. Mo ní bọ̀ petition tí o kọ lọ sí Òṣogbo zone 11, petition mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní each each department tó kọ against Àgbàlá Gabriel. Mo ní bọ̀ Àgbàlá Gabriel, oore náà jọ ṣe wá nà, oore náà ṣe wá, kò yẹ kó jẹ́ pé bí la fi máa sú man of God yẹn pé ìwà tó ń wù yìí ò dáa. Ah, ó ní, ah, ó ní petition, òun ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Petition òun kọ́ lòun kọ́. Mo ní ìwọ kọ́. Mo ní tá a lọ bẹ̀ tí wọ́n sọ pé wọ́n ló kọ́, ò lè parúrọ́ eléyìí. Mo rò pé kò sí pẹ̀ láwọn human rights ẹ̀ tó máa ń fún l'update, tó máa ń sọ̀rọ̀ sí lẹ́nu láti sọ̀rọ̀. So ó wá lóun á pè mí padà. So bó ṣe di bíi 10:30 to 11, mi tiẹ̀ sì sùn. Mo ṣáà rí tí call ẹ̀ wọlé. Bí mo ṣe wá gbé nìyẹn. The next thing tó dẹ̀ máa sọ fún mi ni pé nígbà tẹ́mi tẹ̀ ń sọ̀rọ̀ pé òun lọ kọ petition, pé ṣé mi ti gbàgbé agreement tó wà láàrin wa ni nígbà tí Àgbàlá Gabriel, Pastor Demola Amusan tó ń bá èmi sùn. Mo wá ní, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ó dẹ̀ ń pa irọ́ mọ́ mi láì kú mi. Mo ní látàlẹ́ yìí lọ, àánú ti ká kúrò lórí ẹ̀ o. Mo ní bó ṣe wà ẹ́, ò tún ráàánú mọ́. Ṣé pé mo náà ti ń fojú olóore gúngi, ó dẹ̀ ń parọ́ mọ́ mi báyẹn. Bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí gégùn fún tí mò ń sọ̀rọ̀, the next thing ló kàn cut phone. But Ìyálájé mà, mo kàn lè rọ̀ yín pé èmi ò bá sọ pé kán play gbogbo fídíò yẹn, ọ̀hún kí lorúkọ ẹ̀, kán play voice note yẹn délẹ̀ from the beginning to end. Tó wá lè play at least ibi tóun ti sọ̀rọ̀ náà play, kán play ibi tèmi náà ti máa sọ̀rọ̀ pé mo ti sọ̀rọ̀ náà. Àbí ẹ understand nǹkan tí mo sọ mà?
Ó yé mi. So ibi káàkàn gbọ́ yẹn, ibẹ̀ kọ́ lọ̀rọ̀ ti bẹ̀rẹ̀, kó play ìbẹ̀rẹ̀ títí dópin.
Agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Ó yẹ kán lè play ibi tèmi ti sọ at least wọ́n á ṣà, even kó tó di pé àwọn telecommunications máa bá wa dá sọ̀rọ̀ ẹ̀, wọ́n á gbé proof jáde. Mo expect pé káwọn gan play ẹ̀ délẹ̀. Tí wọ́n bá dẹ̀ kọ̀tọ̀ láwọn ò play ẹ̀, telecom máa gbé gbogbo ẹ̀ jáde. Ibi tán ti máa lulẹ̀ finally nìyẹn.
Ó ga, kí ló wá fẹ́ rí sọ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí?
Ní tèmi o, èmi Ìbùkún Olúwa ni mò ń sọ̀rọ̀. Tó bá jẹ́ pé látijọ́ tí Muyideen ti kẹnu ìfẹ́ sí mi pé ká máa fẹ́ra wa, tá a ti fi ṣe wedding, tá a ti ṣe títí di sin, today is 5th of December 2024.
September.
5th of September, sorry, 2024. Tó bá jẹ́ pé ọkùnrin mi ó gorí àyà mi láti ìgbà yẹn títí di sèní lẹ́nu, ọ̀ tó rí ìhòhò mi, ọ̀ tí Àgbàlá Gabriel rí ìhòhò mi, bèlè ń tàsé pé wọ́n máa láwọn ò kẹnu bá sùn sí mi, kí n má ráàánú gbà láyé títí ayérayé, kí gbogbo ọ̀nà dí mọ́ mi pátápátá, kí rédèrèdè kó bá mi ní gbogbo ọ̀nà, kí n má rí ìjọba àrùn fi ṣeré jẹ níkẹyìn ayé mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ ni Muyideen ń pa káàkiri lórí ọ̀rọ̀ tó fi ń bà mí lórúkọ jẹ́ káàkiri, àánú máa wá ẹ̀mí rí ní gbogbo ọ̀nà, àánú á wá mi rí, orí ńlá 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 láti orígun mẹ́rin àgbá ńlá ayé, ìrànlọ́wọ́ ńlá tí mi tiẹ̀ lérò ó máa wá mi rí, àánú á dẹ̀ sọ̀rọ̀, á sọ̀rọ̀ fún mi.
Ṣé mo tún lè sọ̀rọ̀ fọ́dà mọ́?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Tó bá jẹ́ pé tó bá jẹ́ pé Muyideen, tó bá jẹ́ pé Muyideen wípé ó bá sòótọ́ nǹkan, kí ni kó ṣẹlẹ̀ sí tó bá ẹ̀hẹ́n?
Then mo tún wá fẹ́ Má? Bẹ́ẹ̀ ni mà. Tó bá yẹ pé òótọ́ ló sọ, ká àánú àwárí. Tó bá yẹ pé òótọ́ ló sọ, rédèrèdè ò ní bá, àánú àwárí, ọ̀nà ò ní dí mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó pa irọ́ ni, ah, Ìyálájé, ẹ mọ ibi tí ègún báìbù tó ti ń jàyàn láti ìbẹ̀rẹ̀ dé òpin, tí ó ja gbogbo ìrandíran láti ìran kìíní dé ìran kẹrin, yóò já wọn ni, torí Ọlọ́run kì í sí lẹ́yìn àbòsí, Ọlọ́run dẹ̀ sí lẹ́yìn irọ́. Èmi ò tiẹ̀ mọ reason tó yẹ pé ṣebí wọ́n ní Muyideen ti gba Islam, àbí wọ́n ló ṣe mọ́ ló ti gba Islam ni? Ẹ jọ̀ọ́, gbogbo mùsùlùmí àgbáyé, question ni mo fẹ́ throw sí yín, torí ẹ sọ pé ìyàtọ̀ wà láàrin Muslim àti Kristẹni. Fine, ẹ jẹ́ ká jọ trash àwọn issue kan out by. Ṣé téèyàn bá gba Islam according to Quran tẹ́lẹ̀ gbàgbọ́, téèyàn bá gba Islam gbọ́, ṣó yẹ kó tún máa pa irọ́? Ṣó yẹ kó tún máa sòótọ́? Ṣó yẹ ká tún máa rí wọn ní ìdí ìbàjẹ́, ìdí jàgídíjàgan, ìdí ìbanilórúkọjẹ́? Èmi expect pé téèyàn bá gba Islam, ó yẹ kí ìgbé ayé ẹ̀ kó nítumọ̀ láti ìbẹ̀rẹ̀ dópin. Kò yẹ kí wọ́n tún máa bá irú wà báyìí lọ́wọ́ irú ẹni tó gba Islam. Mo dẹ̀ tún wá fẹ́ rọ Muyideen náà pé tó bá jẹ́ lóòótọ́, gbogbo mùsùlùmí náà mo sì ń bá sọ̀rọ̀, tó bá jẹ́ lóòótọ́ ni Ọlọ́run Allah tẹ́ ń sìn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lọ́gànjọ́ òru, tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ̀ ń sin Ọlọ́run Allah, tó dẹ̀ pé òun lẹ̀ ń sìn, tó jẹ́ pé lọ́jọ́ àlìkíámọ̀ Ọlọ́run tẹ́ máa jíyìn fún nìyẹn, mo fẹ́ kí Muyideen ó gbé Quran títí ẹ̀. Èbí mi gbé Bíbélì jáde, mo fi búra. Ó gbé Quran jáde, ó gbé Bíbélì òun Quran jáde, kó fi wá búra lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Kó gbé jáde báyìí, kó ṣí, kó wá fi wá búra. Tó bá dẹ̀ gbé ìwé kíwèé jáde, or kó gbé anything jáde, kó ní Quran ló ń gbé lọ́wọ́, mo mọ̀ pé Ọlọ́run tèmi ń sìn ó wà lẹ́yìn mi digbí tún fọ́ ni, òfìgbà kankan fi mí lẹ̀. Ó máa sọ gbogbo ìwé àti dictionary àti anything tó bá gbé lọ́wọ́, ó máa sọ di Quran mọ́ lọ́wọ́ ni direct. Kò ń ṣe pé èèyàn kì í ṣẹ̀ṣẹ̀ ṣèkì yẹn. Kó dẹ̀ jẹ́ pé níbi tí wọ́n máa ń kọjú sí tán bá fẹ́ kírun, kó gbé Quran yẹn lọ́wọ́ báyìí, kó dẹ̀ kọjú síbi tán ti máa ń wò tán bá sì fẹ́ kírun, after tán bá ṣe àlùwàlà tán, tó bá fẹ́ kírun, ó gbé Quran yẹn, ó gbé síwájú báyìí, kó dẹ̀ kọjú síbẹ̀, kó fi búra pé tó bá jẹ́ pé lóòótọ́ ni nǹkan tó sọ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò ń ṣe lóòótọ́ ni, rédèrèdè ayérayé ó máa bá tí tó fi máa kú ni.
Wọ́n máa ṣe
Even níbi tán ti lọ mú nígbà tán mú lábẹ́ bíríìjì nínú ẹrọ̀fọ̀, nǹkan tó máa padà ṣẹlẹ̀ sí, anybody nínú yín tó bá rí gan, wọ́n kàánú ẹ̀, because Ọlọ́run ò kì í sí nídìí ìbàjẹ́ èèyàn. Ọlọ́run sí nídìí ìbàjẹ́ èèyàn. Ó gbé Kùránù ẹ̀ jáde báyìí, kó fèsì ibi tí ẹ máa ń kọjú sí, ẹ̀yin mùsùlùmí all over the world, kó kọjú síbẹ̀, kó dẹ̀ fi búra pé tó bá jẹ́ pé Àgbàlá Gabriel, Pastor Gabriel Adémọ́lá Amusan, wọ́n kẹnu bá sùn sí mi.
Ó lágbára o.
Àti gbogbo àwọn tó support ẹ̀ pátá tí wọ́n ń gbé irọ́ jáde, tí wọ́n ń sọ pé Àgbàlá Gabriel bẹ́ẹ̀ mi sùn, tí Muyideen bá tiẹ̀ ń parọ́ fún yín tó jẹ́ ní jìbìtì, ṣèbí Muyideen náà ló sọ pọ́n mimic òun lọ́jọ́ kìíní àná lórí 5 million. Kí ló tẹ̀ sọ̀rọ̀ lórí mimic yẹn mọ́? Ó ṣe jẹ́ ọ̀rọ̀ bá súnlẹ̀ wá ń sọ.
Tó bá débí òun náà sọ, débí òun náà sọ náà, débi àwọn bloggers míì tẹ́ pé ayé ẹ̀ máa ríra dáradára títí ayérayé ni.
Orí show mi ló bàbá wọn náà ṣépè.
Wípé wọn ò ní gbọ́ mọ́, ṣùgbọ́n sì ń gbọ́, ẹni tó ń gbọ́ ló sì sọ̀rọ̀, tó jẹ́ pé wọn tiẹ̀ kò sẹ́ni tó gbọ́ mọ́ ní káàkiri, tó yẹ pé ṣìṣe ṣìṣe máa bá a ní.
Ó máa ṣépè lórí show mi màá ní òun break protocol.
Mummy, ìyá alájẹ, má bínú, ẹ jẹ́ kí mo máa break protocol for the first time. Ẹ má bínú mà, ó gbà kí n sọ bẹ́ẹ̀ ni, ó gbà kí n sọ bẹ́ẹ̀ ni, máa break protocol mà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo máa break protocol, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àti Muyideen o, àti Mufti Manchester, mo stand lórí ẹ digbí, àti àfàfọlọ́nṣọ́, àti Ajígini, àti Lẹ́gbàá, àti Pópóọlá Oyè Níkẹ́rà dáradára òṣì, àti Olúṣọlá Yusuf, gbogbo yín pátápátá, àánú máa ká kúrò lórí yín látòní. Wọn ò tún gbọ́ yín mọ́ títí ayérayé. Ẹkún tí mo dá sun ní kọ̀kọ̀, àwọn ọmọ yín pátá, àtọkùnrin àtobìnrin, àtọkọ àtìyàwó, àti gbogbo ìran yín pátá, láti ìran kìíní títí dé ìran kẹrin, gbogbo ẹ̀ lẹ máa sun ẹkún yẹn ní gbangba. Ẹ máa sun, Ọlọ́run máa já gbogbo yín sí òwò ayérayé. Ọlọ́run Àpòsù Babalọ́lá, Ọlọ́run Lúlànà Babájídé, Ọlọ́run Samsoni Àkàndé Ẹdẹ, Ọlọ́run Timothy Olúwọlé Ọbádàrẹ, Ọlọ́run 1930, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run Ọlọ́wẹ̀rẹ́, Ọlọ́run Ezekiah, Ọlọ́run Eṣinṣin Adé, Ọlọ́run Mósè Orímọládé tú ọlà ṣe, Ọlọ́run Adéọlá ọ̀nà wà mímọ́, Ọlọ́run bàbá mi Táíwò Òjó, Ọlọ́run Gabriel Adémọ́lá Amúsàn. Ah, mo gbàgbọ́ nínú pé yín ó yẹ ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Ẹ rí ìkọlù Ọlọ́run gbogbo yín pátá, àti Mufti Manchester, àti Muyideen o, àti Mufti Manchester o, àti Olúṣọlá o, àti Fọlọ́runṣọ́ o, àti Lẹ́gbàá o, àti Pópóọlá Oyèníkẹ́ o, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń comment láì dá nípa mi.
Ìbùkún.
Àdàbí tó bá yẹ pé tòótọ́ ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìkan lẹ̀ ní rí kọlù Ọlọ́run.
Ìbùkún. Ìbùkún is okay, please. This is too much.
Ọlọ́run máa kọlù yín ni, Ọlọ́run á kọlù yín.
Ìbùkún, please. It's okay.
Ọ̀yọ́ alájẹjẹ́ kí n sọ̀rọ̀ because this thing is getting much.
Ó ti tó. I know, it's okay, please.
Getting much.
I know, please. Jẹ́ káwọn èèyàn dá sí, ó ti tó, má sọ̀rọ̀ kankan mọ́, please. Thank you, please. It's okay, just calm down. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ bá wa dá, ẹ pè wọlé. This is, ẹ pè wọlé. The number to call is three, Jesus. Hello.
Hello, ma.
Hello, sir.
Ẹ wò ó, sincerely before God, omi bọ́ lójú mi.
Ah, this is too much.
Wàláì wàláì, omi bọ́ lójú mi, Alájẹ. Ṣẹ́ni, èmi náà máa break protocols yẹn.
Ah, ẹ má break protocol.
Ìyálájẹ, gbogbo ẹni tó bá dẹ́kun ìbànújẹ́ lórí ọmọdé yìí, pẹ̀lú ògo Ọlọ́run nípa níbi tí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run, wọn ní lójú àánú Ọlọ́run.
Jesus.
Gbogbo ẹni tó ń ba omi lójú ọmọ yìí, tó ń ba orúkọ ẹ̀ jẹ́, Ọlọ́run á dá fún gbogbo wọn níkọ̀ọ̀kan. Ọlọ́run á dá fún gbogbo wọn níkọ̀ọ̀kan. Ẹ̀ṣẹ̀ wo lọ́mọ yìí ṣẹ̀wọ̀n?
Ah, God.
Ẹ̀ṣẹ̀ wo lọ́mọ yìí ṣẹ̀wọ̀n? Ẹ̀ṣẹ̀ wo ni Gabriel Amusun ṣẹ̀wọ̀n? Ẹ̀ṣẹ̀ wo lọ́lọ́run ṣẹ̀wọ̀n? Àti tí Ọlọ́run bá lọ fún transfer lókù. Àmọ́ tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run, tí gbogbo dẹ̀ ń tẹ́ kọ́ ní atẹ́gùn sí mú kó tẹ́lẹ̀ yìí, Ọlọ́run á dájọ́
Ó má jẹ́ forí gbèpè, ẹ forí gbèpè rè. Ẹ parọ́ mọ́yàn. Ẹ ṣé gan, brother mi.
Ẹ wo ẹ Ìyálájé, inú mi dùn fún kinní kan, inú mi dùn gidi gan fún kinní kan.
Ah, sir.
Nǹkan tó dẹ̀ dùn mọ́ mi ni pé ọmọbìnrin yìí sound ní ìmọ̀ kó sound tó yìí. Ṣẹ́ni nígbà tí àáfàá yìí lọ bá nílé ní some days ago tó ń sọ̀rọ̀ tí mo gbọ́ kíní, I was so impressed. Inú mi dùn pé ó tẹ̀ jáde for the first time, ó sọ̀rọ̀, and it was a good one to even come out. Then I was looking for you to see whether you come online. Mi ò wá rí pé one life. Fortunately, mo kàn rí àwọn idiot kan tó kóra àwọn jọ tó ń sọ̀rọ̀ ní tó kàn sọ nonsense kan, ẹ ẹ ẹ àwọn voice Muyideen nǹkan ẹ ẹ tó ń play voice, tó ń play nonsense. Mo máa wò wípé you are playing half video, a voice note that ó wá débi tó wọ́n yẹn.
Kílẹ̀tẹ̀ ẹ̀ play ẹ̀ inú ò play ẹ̀ délẹ̀ tẹ́tẹ́ ẹ fi forí gbèpè, kílẹ̀tẹ̀ ẹ̀ play ẹ̀ délẹ̀.
Wọ́n play voice yẹn délẹ̀.
Ilé iṣẹ́ clear délẹ̀ ẹ ó wá ká wọ́n dẹ̀ ń sọ̀rọ̀. Ẹ bá rí obìnrin tó ń sọ̀rọ̀ yẹn, she's not, she's just an illiterate, she's just so stupid, because ibi tó ṣe ń sọ̀rọ̀ yẹn ti mọ̀ pé léyìí ò mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n dẹ̀ ń ti mú ìdí òun náà dẹ̀ ń tì ẹjọ́ ń sọ náà yẹn láyé. Wọ́n ní pé màá tí ẹ̀ wọgbó, màá tí ẹ̀ wọgbó, ẹ̀yìn òun lè fi lọ. Ọmọdé fẹ́ gbé ṣubú yìí, wàhálà yẹn lè máa ṣubú kó tó ṣubú àtẹ̀yìn kọjá nífa. Pẹ̀lú ògbọ́n náà, ọmọbìnrin yìí máa lọ sókè o. Wàhálà yìí, nítorí èmi rí òótọ́ níbi Ọlọ́run dáríjì mi, Ọlọ́run ló mọ òótọ́ o, but níwọ̀nba díẹ̀ tẹ̀mí rí yìí, and in fact, because mo ti ń follow kíni láti jọ yìí, but it's not good. For God's sake, we can't continue like this now. Kí ni ọmọbìnrin àwọn alájà kan, alájà àbú kan tó kàn ìkọ́jà wà tó máa ń pa mí lẹ́rìn tá máa pé power tap, power tap, power tap, ìkan gbogbo kan sọ nonsense kiri ni.
Ẹ ṣé gan sir.
What kind of life are you living?
Ẹ jẹ́ ká gbẹ lòmíì láàyè. Ẹ ṣé.
Ẹ wo ẹ Yalaje, thank you so much, God bless.
Amen. Hello. Hello.
Hello, Ìyálájé. Ẹ kú ètò.
Yes, ma. God bless you, ma.
Mo fẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti sọ fún Sister Ìbùkún kí wọ́n dákẹ́, torí ẹ̀gbọ́n mo ṣe ń pè bóyá mo lè rí wọn já kúrò lórí fóònù. Nǹkan tí wọ́n sọ yẹn tó, because you need to ẹ máa ẹ need láti rí bí goosebumps bó ṣe ń yọ lára mi. Ah,
Ọ̀rọ̀ tó sọ yẹn lágbára jù. Ẹ jọ̀ọ́, yín tẹ̀ ń comment, ẹ má máa forí gbèpè, ẹ jọ̀ọ́.
Ah, no, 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 no.
Ẹ ló ń bọ́mọ lọ́mọ.
Sister Ìbùkún, God is going to fight your battle. Please hand it over to God.
Gloria Popson, God bless you.
Hand it over. Ah, no, no.
Ẹ bá ara mi ṣàbí bruise people tí kàn jáde lára mi ní ṣá.
Ah, yín tẹ̀ ń ṣe bàjẹ́ yìí, ẹ mọ̀ nǹkan tẹ̀ ń fà sórí àwọn ọmọ yá. Àánú yín kọ́ ló ṣe mí o. Àwọn ọmọ yín làánú wọn ṣe àtàwọn tó tọ́ ọmọ àtàwọn tó máa rìn pàdé àwọn ọmọ yín in future. Ẹ jọ̀ọ́, ṣá ní ìdá tí máa ba ayé ara wa jẹ́ ṣá. Ẹ lọ́jọ́ kìíní àná nígbà tí
Sister Jọkẹ́ Joka, I saw you the other time. Ẹ ṣé mà.
Ó sọ náà, ó sọ níbi bẹ́ẹ̀ pé ó kọ̀ sọ ni, kò ṣẹlẹ̀.
Kò ṣẹlẹ̀.
He said it. He said it. Voice note wo tí ó jẹ́ kó wà tún gbẹ.
Manipulation.
Ẹ doctor, ẹ má máa ba Islam jẹ́. Àwa kan mọ àmọ̀ nípa Islam bá tẹ̀ sí ṣe Muslim. This is not Islam that you guys are doing. Ẹ yé ba Islam lórúkọ jẹ́. Ṣé wọ́n rán yín pé kẹ́ wá ba religion yẹn jẹ́ ni? Ṣé wọ́n rán ẹ̀yin set of people yìí jáde kẹ́ ẹ ba religion yẹn jẹ́ ni? This is not Islam that you guys are doing. It is so glaring that you guys just want the downfall of these people. And can't you learn? The more you do it, the more God keeps vindicating these people. The more God keeps vindicating them, the more the truth keeps opening. The more you guys keep doing bad things, òtítọ́ dẹ̀ farahàn, mo dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Ẹ ṣé gan ma.
Mo dẹ̀ tún bẹ̀rù Ọlọ́run lára ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí.
Àánú ọmọ yẹn ṣe mí, she's passing through a lot.
Wọ́n tún jẹ́ kí n mọ Ọlọ́run sí lára wípé àṣẹ téèyàn bá ṣe rere, wọn bá péjọ, wọn bá kó millions, God will raise a standard against them. Ẹ jẹ́ ká máa ṣàánú àwọn ọmọ tá à ń bí sáyé o. Èyí tó ẹ pé wọn tẹ̀ wá bímọ, ó tún ṣe ẹ bímọ náà.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Bímọ, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé mà, ẹ jẹ́ ká gbẹ lómi láàyè. Ẹ ṣé mà. Hello.
Hello, hello, Yàlájé.
Hello sir. Ẹ káàárọ̀ sir láti ní.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú àti rí àwọn àmì báyìí. Nǹkan tó kàn ní sọ̀rọ̀ ni pé ṣé rí voice mail yẹn, wọ́n á plan ẹ̀ ní, òun náà fi record kìíní yẹn. Wọ́n máa àwọn bloggers tó ń ṣòṣì wọn, wọ́n máa ní kí wọ́n máa record kìíní yẹn ni. Tó bá yẹ kí wọ́n play kìíní yẹn, wọ́n play gbogbo voice mail yẹn. Ìgbà yẹn máa ma outcome tó wà mẹ́bọ̀, wọ́n á fẹ́ play ẹ̀. Wọ́n á fẹ́ play kìíní yẹn. So wọ́n set up ní gbogbo kìíní yẹn, it's a set up.
Yorùbá. Yorùbá wa. Ẹ ṣé gan sir.
Yeah, all right.
Yes sir. Hello.
Hello, Ìyálájé.
Hello, sister mi.
Ẹ káàsán ma.
Ah, Bra Taiwo.
Hello.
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 Hello. Ẹ tí jágbe ẹlòmíì láyé. Hello.
Hello, Ìyálájé, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Yes, ma. Ẹ jọ̀ọ́, ṣe rí show tẹ́ ń ṣe yìí, mo fẹ́ ní pé ẹ ṣe the right thing.
Yes sir.
Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí
Ọmọbìnrin ìyàwó Muyideen yìí, ẹ bá má jẹ́ kó lo kó máa sọ̀rọ̀ Kùránì àbí Bíbélì kankan. Ẹ jẹ́ kó lọ wá olúgbòhùn tó jiná gidi, kó gbélé, kó ṣẹ́bi lé gbogbo wọn, àti Muyideen o, àti Olúṣọlá o, àti everybody. Ẹ jẹ́ kó ṣẹ́bi lé wọn pẹ̀lú olúgbòhùn tó jiná. Mò ń bọ̀, lọ́wọ́ òkè ń yábọ̀rọ̀ nísìnyí nísìnyí là ń fẹ́ kó ṣẹ́bi lé wọn níbi tó ti da, níbi tó ti gùn. Kò sí tíṣẹ́ rí. Ẹ má dá ọ̀tún ọ̀rọ̀ Muyideen ìyẹn máa padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀, sure banker ni. Ẹ má dá ọ̀rọ̀ Muyideen because ẹ wo ibi tó wà nísìnyí, ajá ń sáré, òun ń jóná. Ìyẹn ò sí tàbí ṣùgbọ́n ò sí níbẹ̀, ìyẹn máa padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀ tó ti yẹ yín. Ègún, èpè, gbogbo ẹ̀ ló ń jà. Ó wá jẹ́ kọ́ ọmọbìnrin yìí wá, kó tó wá kó pákéjì èpè yẹn, kó ṣiṣẹ́ lé wọn gidi. Ẹ ẹ woman tó ń gbọ́dọ̀ Olúṣọlá yẹn, wọ́n yẹn nǹkan tó wọn máa jẹ lọ́wọ́ yẹn wá ọkàn mi, wọ́n fẹ́ wà relevant lórí íńtánẹ́ẹ̀tì. Nǹkan tó máa jẹ náà wá, wọn ò ní lórúkọ, wọn ò ní traces rárá. Ta ló ń torí Ṣọlá nínú ayé yìí? Ẹ̀wọ̀n bí èrò ṣe pọ̀ tó nínú ayé, ẹnìkan wá lóhun Olúṣọlá.
Ẹ ṣé gan sir.
So ẹ jọ, ẹ jẹ́ kọ́ ọmọbìnrin yẹn padà kó lọ wá olúgbòhùn tó dáa.
Níbo ló ń gbólúgbò? Níbo ló ń gbólúgbò ń bọ̀? Ẹ má ẹ make protocol lónìí o.
Ọ̀dà kò burú, ẹ ṣeun, ó dàbọ̀.
Ó dàbọ̀. Hello, hello.
Hello.
Hello ma, àbí?
Hello, Ìyálájé.
Yes ma.
Ẹ̀ka ẹ kú ètò.
Yes ma, God bless you. Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀jàre, ẹ mọ nǹkan tí èmi fẹ́ sọ. Ṣé rí Bíbélì wípé ó ní
Yes, ma. Ẹ jọ, ẹ mò ń gbọ́, mò ń gbóhùn mi. Ẹ ń play bí ẹ ṣe yìí lẹ ń play show mi. Ẹ pa ibi tẹ́ ti ń play voice yẹn, noise yẹn pọ̀.
So Bíbélì wípé oníkálukú ló máa rẹrù àìṣedéédéé ẹ̀. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ṣe rí gbogbo nǹkan tí wọ́n ń sọ, gbogbo wọ́n ṣe lọ interview Ìbùkún, gbogbo ẹ̀ ni mo wò, mo dẹ̀ rí kókó ipa tẹ̀ ń kó àti Mr. Kẹ́hìndé ẹ̀ ní ṣubú dànù lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Gbogbo àwọn ọmọ yín ló máa ṣoríire náà, máa jèrè lágbára Kristi.
Àmín.
Ṣe rí tí Ìbùkún tó bá túbọ̀ lè fọwọ́ lẹ́rán, kó máa wo nǹkan tọ́lọ́run máa ṣe, Ọlọ́run máa gbèjà ẹ̀ o. Ẹ jẹ́ kí n fi tèmi ṣe example. Mo mú ọ̀rẹ́ sọ́dọ̀, mo kówó fún un lẹ́ẹ̀kìnní, lẹ́ẹ̀kejì. Ọ̀rẹ́ yẹn náà ló padà dà mí, ló sọ fún ẹni ọmọ ìyá mi ò mọ̀ pé mo fún lówó. Àwọn ọmọ mi tó wà ní institution, wọn ò mọ̀ pé mo fún lówó. Ó dẹ̀ lọ bá ẹ̀gbọ́n mi, ó sọ fún wọn pé mo yá òun lówó, èmi mo wọṣọ tó ń fi tàtàn. Ó dẹ̀ bà mí jẹ́ káàkiri, ó bà mí jẹ́ lọ́dọ̀ ọmọ mi, but at the end of the day, Ọlọ́run jà fún mi, àrójú àṣẹ. Ṣe rí gbogbo àwọn tó ń ba ìbùkún jẹ́, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ ṣé gan ma.
Bíbélì pé mi ń bọ̀ kankan, láti san fóníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yìí ti rí.
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fóníkálukú.
Bíbélì ló sọ bẹ́ẹ̀ o.
Ẹ ṣé gan ma.
Gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan lọ́lọ́run máa mú sẹ̀rí àwọn fún wọn. Ẹ jẹ́ kó fi wọ́n lẹ̀ fọ́nà. Ó ti gbé èpè sílẹ̀ fún wọn báyìí. Àwọn ayédè ti ṣàmì sí fún gbogbo àwọn tó ní tó wà ń bẹ̀. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, Adémọ́lá Amúṣan ò ní ṣubú, ò ní ṣubú. Ó máa tẹ gbogbo ọmọlẹ̀ gòkè sí ni, àtẹ̀yìn náà àti bọ̀rẹ̀ Mr. Kẹ́hìndé àti Bùkún àtẹ̀mí náà, lágbára Ọlọ́run a máa rẹ́yìn wọn. Ẹ fi wọ́n lẹ̀.
Àmín. Ẹ jẹ́ ká gbẹ ẹyọ tá a bá ti wọlé, èrò pọ̀ lórí line. Ẹ jẹ́ ká máa ṣe ní 2 minutes. Hello. Ẹ káàsán sir, God bless you sir.
Ẹ káàsán, Yàlájẹ.
Yes sir.
Hello, Yàlájẹ, ẹ káàsán.
Hello, ẹ ti wọlé o, ẹ káàsán. Hello, ẹ káàsán, à ń gbọ́ yín o. Hello. Jágbẹ́ lómi láyé. Calls yẹn ń já wọnú ara wọn ni. Hello ma, ẹ ti wọlé o.
Ìyálájẹ, ẹ káàsán.
Ẹ káàsán ma, God bless you ma.
Ṣe kàn rí nǹkan tó kàn save àgbàlá mi pé lady Ìbùkún Olúwa yẹn. She is a sensible person.
Very, very.
Otherwise, kí wọ́n kàn fẹ́ rubbish wọn, wọ́n fẹ́ rubbish àgbàlá mi. Ṣùgbọ́n what I know is that Ọlọ́run ò sí ní ẹ̀yìn alábòsí. Definitely, God will help him and he will be out of this problem.
Amen.
Thank you so much.
Ẹ ṣé gan. God bless you.
It's well, ma.
Amen. Ẹ jẹ́ ká tún gbẹ lòmíì láyé o. Èmi mò ń ṣe nǹkan lórí fóònù lè call títí wọlé àwọn mo fẹ́ Hello. Hello, ẹ ti wọlé o.
Hello.
Hello.
Yálàjẹ.
Yes, ma.
Ẹ ra mà.
Yes, ma. God bless you, ma.
Ọlọ́run á bá yín gbẹ́rù yín náà.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Ojú òní yín o.
Àmín, ma.
Ọmọ ẹ̀ ní mọ̀.
Àmín.
Ohun gbogbo tẹ́ ṣe fún Àgbàlá Gabriel, gbogbo bẹ́ẹ̀ ṣe tẹ́ ṣe dúró tì í. Ní gbogbo ibi táwọn ọmọ yín bá lọ, ẹ̀mí mímọ́ á dúró tì wọ́n.
Àmín, Jésù.
Agbára Ọlọ́run ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Ah, èmi tèmi, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ máa yàtọ̀ díẹ̀ because I'm so happy for her.
Ọ̀nà òdodo, bàbá, ẹ káàbọ̀ sà. Mo ń gbọ́ yín mà.
Èmi wà happy fún Sister Ìbùkún ni because nígbà míì tọ́lọ́run bá ń ṣeré bákan ló ṣe máa wá bí òwe ẹ̀mọ̀ bí ẹ̀jẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run. Ẹ rántí nínú Bible nígbà tí Hámánì tó nǹkan tó gbè sílẹ̀ fún Mordecai, òun fúnra rẹ̀ ló forí ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ it is just for Haman to announce Mordecai at that point. So Muyideen wá sínú life yín, nǹkan tó wá tí Ọlọ́run wá sí lójú ẹ̀ to announce to Sister Ìbùkún. Take the glory now and use it. Okay, don't even be angry. Gbogbo ilé tẹ ṣẹ́ yẹn náà, tó bá mọ wọn náà kò burú jù. Àti lè tẹ ìrántí iṣẹ́ gan tẹ́tí tẹ́tí tẹ́ ní kọ̀kọ̀, tó bá mọ wọn náà kò burú jù.
Ẹ̀yin náà break protocol mọ́ mi.
Rárá màmí ò break protocol, mo bá wọn sàmí sí nǹkan tó sọ ni. The thing is, ẹ jẹ́ kí ẹ má yẹ kó rí pain yẹn nínú yín, ẹ jẹ́ kó rí that joy in you. Nǹkan tí mo fẹ́ máa rí nìyẹn. I want you to come out with, I feel you're glowing now. Ṣé ó dàgbé ìgbà tẹ́ ẹ mọ nǹkan tí báyẹn pọ̀ sí yín nínú ni? Ẹ wo, torí Ọlọ́run, Àǹtí Ìbùkún, this is your time to shine. Okay? Take a bold step, move on with your life. Forget about Muyideen. Kò kì í ṣe ní lọ Jésù Olúwa wa gan wọ́n sọ̀rọ̀ ẹ̀. Anybody tó bá ń criticize yín, just wave it. Ṣé wọ́n lè bú yín sàgbàlá Gabriel? Kò possible. So just wave it. Take a step of faith and continue to use your glory right now. Muyideen wá announce yín, ó dẹ̀ ti announce yín to the world. I'm sure very ẹ tó bá máa fẹ́ yín tó ní interest nínú yín right now, mo máa make the attempt láti gẹ́gẹ́ mo sọ láti approach you, and you are going to a better place. You're going to a better place right now. Change your everything nípa yín, change it. Whatever you have to change, your mentality, your dress code, everything about you, step up, change it. Don't let him see you where he left you. Okay? So kọ́tẹ́ máa ṣe ń sìn nìyẹn. Gbogbo ilé tẹ̀sí ń rò tẹ̀sí ń bọ́dún pain, wọ́n fẹ́ kẹ́ máa ní pain. Èèyàn bú yín, èèyàn máa bú mi báyìí pé orí mi, orí mi, orí mi bàjẹ́, kí wọ́n máa sunkún, wọ́n máa sunkún pé orí mi bàjẹ́. Nígbà tó yẹ kí n sọ fún pé ibo ló bàjẹ́ lórí mi, kó wá fi hàn. So kí dẹ̀ máa lọ sí tèmi. When somebody is trying to give you pain, don't show it. Instead, ẹ má show wọn ní weakness. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ságbàlá Gabriel nígbà tẹ́ ẹ̀ ń sá láti bìíwó. Orin kan wà tá a máa ń kọ ní ṣọ́ọ̀ṣì CNS tẹ́lẹ̀. Wọ́n ní pé ẹni tó lọ́rùn ṣe tirẹ̀,
Ta ló lè kọjú ìjà sí?
Àwọn kan tó wá kọ igi tọ́lọ́run gbìn.
Kò sẹ́ni tó lè fàtú. Bẹ́ẹ̀ni.
Igi tọ́lọ́run gbìn, kò máa sẹ́ni tó lè fàtú wọn Títí bàbá ńlá yẹn dá.
Tó lè fàtú.
Gbogbo agbára láyàtọ̀ ń wà lọ́wọ́ Ọlọ́run. As long as tí ò sẹ́ni tó lè fàtú. Bàbá Àgbàlá Gabriel yìí tẹ̀ka máa gbọ́ pé wọ́n kájọ ṣèbí wọ́n gbà wọ́ọ̀dù ni. We have good news, good news, good news, good news.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tó máa continue láti máa gbé wọn ga sí. I'm so happy for him. I'm happy for his family. And Ìbùkún, I'm happy for you. But I'm going to come out in another dimension. Kò sẹ́kún mọ́.
Amen.
Ilé ti forí ẹ̀ pépè. Ọlọ́run ti rán Muyideen wá ṣèkọ́ tó fẹ́ ṣe ní ayé yín within few months tó sáré lọ so that you won't waste your time. Okay?
Yeah.
So just move on. I'm so happy for you. God bless you.
Ẹ ṣé mà. God bless you.
Elevate you lágbára Ọlọ́run.
Ẹ ṣé mà. Hello.
Ẹ káàsán, Ìyálájé.
Ẹ káàsán sir, God bless you, sir.
Ṣé ẹ rí orí ọkọ tí mo kàn máa kọ ni pé yóò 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 Yorùbá ronú o. Ẹni tó bá rí Yorùbá tí ò bá bẹ̀rù Yorùbá káì.
Ah. Àní Ọlọ́run sọ wípé ó nínú Bíbélì sọ pé Ọlọ́run sọ pé inú òun bàjẹ́ nígbà tó ń dá ènìyàn. Mo ní wọn ó yẹ Bíbélì yẹ kó sọ pé Bíbélì Ọlọ́run sọ pé inú òun bàjẹ́ nígbà tó ń dá ẹ̀yà Yorùbá, ó yẹ kán fi cloth jẹ́ sí.
Ó di program méjì tó máa ń mú mi sọ ẹkún ní life mi nínú ọdún yìí. Program ti ọ̀sán yìí àti program ẹnìkan tí mi fẹ́ dárúkọ lórí ètò. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ fún mi, kẹ́ bá wa get nǹkan kan. Ibi tí ìbùkún ti ṣẹ́ ìpè ní ọ̀sán yìí, ẹ bá wa gé bí búrẹ́dì òyìnbó, ẹ jọ̀ọ́, a nílẹ̀.
Gloria Popson wà lórí ètò èmi ègé mi ẹ gbogbo ilẹ̀ break protocol, kí lẹ ní interest?
Ó ní reason tí mo fi, ẹ má bínú, mi ò ní mi dúpẹ́ ìdárúkọ mi bọ̀, mo ní ìdí program yẹn, ibi tó ti ṣẹ́ ìpè yẹn. Then number two, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ àwọn Muyideen family, ẹni kí wọ́n play fídíò yẹn tán. Tí wọ́n bá play ẹ̀ tán, ohun tí yóò gbé síta yóò gbé síta tó bá yá.
Bẹ́ẹ̀ ni.
Kí Bùkún má ṣe é pè mọ́, ṣùgbọ́n eléyìí tó ti ṣẹ́ lọ́sàn-án yẹn, àròrọ̀ mọ́. Ibi tó dẹ̀ ṣẹ́ pè dé, àwa náà bá fi ìpè á bá fi sí pé ẹnikẹ́ni tó bá nídìí ọ̀rọ̀ yìí, tó ń tàn bá bímọ igba ọmọ, kò ní jèrè kankan láyé.
Ẹ má ṣe pé lórí ètò mi.
Ọ̀tá ẹni bá rí Yorùbá tí ò bá bẹ̀rù Yorùbá, ah.
Ẹ jẹ́ ká gbẹ
Ẹ jọ̀ọ́, fẹ́ number two, mo fẹ́ kẹ́ máa play orin kan, ẹ jọ̀ọ́. Hello.
Mo ń gbọ́ yín sà.
Ẹ jọ̀ọ́, fẹ́ kẹ́ máa bá play orin kan lórí ètò. Orin yẹn ó important gan.
Orin wo nìyẹn?
Lógbálógbá yé o, lógbálógbá.
Lógbálógbá, ẹ rọra o, ẹ rọra o, ẹ rọra yé, lógbálógbá.
Ẹ bá wa fúnni sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Yé lógbálógbá.
Lágbájá kò
lè mú mi, tàmẹ̀dù kí ló máa fi mí ṣe? Ẹnìkan bẹ lókè tó ju gbogbo wa lọ, ojú Ọlọ́run òwẹ́ o, ẹ ṣe rere. Ẹni tó dá wa tí ò gbowó, ẹni tó dá wa tí ò gbòbí o, ó fún wa lójú wa fi ń rí, ó fún wa nímú wa fi ń mú, ẹnu tí a ní a lè fi jẹun. Ẹ ṣé, ẹ jẹ́ ká gbẹ lòmíì láyè. Hello. Hello, ma. Ma, God bless you, ma.
Ẹ káàsán.
Yes, ma, ẹ káàsán, ma.
Ẹ kúṣẹ́, kú ìyànjú.
Yes, ma.
Ẹ ṣe rí, ẹni tó bá fiṣẹ́ tiẹ̀ lẹ̀ tó ń ṣiṣẹ́ ẹni ẹlẹ́ni, Ọlọ́run ọba ló máa ń bá ṣiṣẹ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo effort yín lórí ìbùkún à ń rí ní gbogbo ìgbà. Mo mọ̀ pé Ọlọ́run náà tí ọmọ yẹn ti sunkún sí ní ọ̀sán yìí, tí gbogbo wa dẹ̀ bá sunkún sí, Ọlọ́run yẹn ò kúrò lórí ìtẹ́. Ó máa gba ìjà ẹ̀jà.
Àmín.
Mo máa advice ẹ̀ pé kó má ṣe ìṣe àwọn ìyá wa lẹ́kìtì o, tó jẹ́ pé wọ́n á sọ pé dúró, ibi ìbáyìí ni máa kú sí. Muyideen ti ṣèfẹ́ inú ẹ̀ pẹ̀lú ẹ̀.
Ó máa sọ pé òun ṣù làparò kú sí.
Wọn sọ bẹ́ẹ̀. So kí kó tètè ya múra ẹ̀gírí, kó tọ́jú ara ẹ̀. Tó bá ti tọ́jú ara ẹ̀ dáadáa, mo mọ̀ pé ó máa rí ẹni tó dáa ju Muyideen lọ. Who is Muyideen nínú gbogbo èèyàn? Kí Bùkún ó ti sọ̀rọ̀ síta lẹ́ni, inú mi dẹ̀ dùn bó ṣe sọ̀rọ̀ síta. Mo mọ̀ pé ó máa sun oorun ayọ̀ kan gan lẹ́ni, torí gbogbo èpè tó ti ṣẹ́ yẹn àti courses tó ti mú nínú Báíbù fún Muyideen sílẹ̀ yẹn, gbogbo ẹ̀ báyìí, àdàbí tó bá yẹ pé ọmọ yẹn parọ́ ni, gbogbo ẹ̀ fi ní ṣẹ mọ́ lára. Kó gba àgbélébùú ẹ̀, kó dúró ṣinṣin nínú Ọlọ́run, kó dẹ̀ máa pray.
Ẹ ṣé mà.
Tó nǹkan tí máa sọ nìyẹn.
Ẹ ṣé mà.
Ẹ ṣé o.
Ìbùkún wọn ní kò gbé àgbélébú rẹ, ó wúwo bí kò wúwo. Hello, àǹtí mi.
Ẹ káàsán mà.
Ẹ ra mà, ẹ kọjọ́ mẹ́ta mà.
Ẹ kú ètò mà.
Yes, ma.
Ẹ kú àtìlẹ́yìn.
Ẹ ṣé mà.
Ọlọ́run tó ń rán yín láti ti Àgbàlá Gabriel lẹ́yìn òní, ẹ̀yin náà ò ní jábọ́ tọmọtọkọ.
Àmín. Àmín Jésù.
Lójúdé, ẹ̀yin nìkan ni mo nílò àti gbàdúrà fún. Ọlọ́run yóò dúró tì nígbà tẹ́ ẹ rò, nígbà tẹ́ ẹ tẹ̀ nílò ìrànlọ́wọ́ ẹ̀yìn, Ọlọ́run yóò dìde fún yín ní gbangba.
Àmín Jésù, àmín.
Òfin nínú iṣẹ́ àròkàn oore sí, torí oore tẹ̀ ń ṣe yìí, ó ń jọ mí lójú, ó dẹ̀ ń yà mí lẹ́nu. Ọlọ́run tó tì í lẹ́yìn kò ní padà lẹ́yìn yín àti ìdílé yín.
Àmín, àmín Jésù, àmín.
Gbogbo ohun tó dáa àti èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run òdì kò sí èyí tó máa bàjẹ́ nínú gbogbo ẹ̀.
Àmín.
Ọlọ́run á dúró tì í tọmọtọmọ.
Àmín Jésù.
Ẹ kú ètò mà. Ó jẹ́ àkọ́kọ́.
Ẹ ṣé mà.
Number two, ṣé ti rí ìbùkún ẹni kò fọwọ́ lẹ́rọ, kó máa wò òdìyẹ Ọlọ́run. Ṣé ti ẹni tó bá ń bẹ Ọlọ́run kì í bẹ ènìyàn. Ṣé ti rí ògo kíyàn tó dìde níbi ògo, èèyàn ó jagun ni o. Èèyàn ó jagun kó tó débi ògo fa. Ah, kò sógo tó rọrùn láti rí lò. Èèyàn ó jagun.
Èèyàn á jagun ni.
Ogun ògo ló ń jà lọ́wọ́. Ẹ màmá, nígbà tí a bá máa padà máa gbúròó ọmọbìnrin, gbogbo àgbáyé ló máa padà celebrate.
Àmín Jésù. Àmín Jésù.
Màmá, ẹjẹ́ máa wọ́ lọ́hùn, ẹjẹ́ máa wọ́ lọ́hùn. Mú ìdí tó á nìkan ò ní ṣẹ̀mí òun, nǹkan tí wàá ṣẹ̀mí ẹ̀ sìn, nǹkan ṣẹ̀mí ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ah, má ṣe.
Tó màámi, ẹ fọkàn balẹ̀, Ọlọ́run wà lójú iṣẹ́. Àgbàlá Gabriel ò ní dàrú, kò dẹ̀ ní jábọ́.
Àmín. Àmín.
Ọlọ́run á gbé sókè jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ kú ètò mà. Ẹ kú iṣẹ́ Olúwa mà.
Ẹ ṣé mà. God bless you, ma. The number to call, +1 317 429 708. So it's the number to call, the courtroom number. Ah, ó lágbára o, nọ́mbà yẹn ṣáà ń wọnú ara wọn. Godfather, mo rí yín o, mo sì máa tún yín pè later. Hello.
Hello, Yalaje.
Hello, sir. Ẹ káàsán, sir.
Ẹ káàsán máa o.
Yes, sir.
Ẹ kújọ́ mẹ́ta mà. Ẹ kú ètò mà.
Ọjọ́ kan pẹ̀lú, sir. Yes, sir.
Ẹ̀rí lákọ̀ọ́kọ́, Ìyálájé, ní orúkọ Jésù, ẹ̀ ní rógun ẹkún.
Àmín Jésù.
Lórí nǹkan yín tó mí àtòyí tí ò mí, lórí ọmọ, lórí anything tó sọ̀rọ̀ àǹdí yín, ẹ̀ ní rógun ẹkún.
Àmín, àmín Jésù, àti gbogbo àwọn olólùfẹ́ mi àtẹ̀yin náà, àmín.
Bó ṣe ń fẹ́ kó rí fún yín, kó rí fèmí náà.
Àmín, àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ tí mo máa sọ ní pọ̀ because kò jẹ́ tuntun. Orin bàbá wa Kollington Àyìnlá, wọ́n kọ orin kan gbà kan, wọ́n ní tí mo bá rántí pọ́mọ Yorùbá ni mí, ojú àgbà mi tì. In fact, tí bá rántí orin yẹn, láti kékeré mo ti máa ń gbọ́ orin bàbá yẹn. Tí bá ṣe ń rántí orin yẹn lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lórí Àgbàlá Gabriel, Muyideen àtìyàwó ẹ̀, orin yẹn máa ń, in fact, ó máa ń bá pin ni. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run púpọ̀, àmọ́ ṣọlọ́mọ ẹ̀ka ṣe orí tó máa dìbì mọ́ wa lọ́wọ́.
Àmín Jésù.
Ṣe rí gbogbo àwọn tó ń ba Àgbàlá Gabriel jẹ́ àti ìyàwó Muyideen, Sister Ìbùkún, ẹ fi wọ́n lẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan ṣe sọ pé Ọlọ́run sọ nu Báíbù, èmi ń bọ̀ kọ́kàn èrò mi ń bọ̀ láti sọ fún olúkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò jẹ́ tuntun. Gbogbo àwọn tí wọ́n fi sáìsì Àgbàlá Gabriel kiri nísìn, ó di mélòó nu wọn tó lo platform ẹ̀ láti raise 100,000 fẹ́yàn kan àbí 500,000 fẹ́yàn kan? Lẹ́yìn yìí mo ṣùgbọ́n program báyẹn, gbogbo àwọn tó kó jọ, tó tún ràn lọ́wọ́, tó ń gba owó fún, tó fẹ́ lọ ṣe operation. So ẹ kàn nǹkan tó bí kò máa sọ fún yín, ẹ bá Sister Ìbùkún sọ̀rọ̀, kó má grant any interview tàbí bá anybody sọ̀rọ̀ kan ní kọ̀ọ̀kan àbí ní gbagba, because ẹni tójú wà lára ẹ̀ ní ìsinmi, ó lè bá èèyàn kan máa sọ̀rọ̀ out of nǹkan tó ń dún yẹn, kó máa record ohun ẹ̀ sílẹ̀, kó tó máa wáìnì ẹ̀, kó máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Kó má grant any interview lọ́dọ̀ anybody, kó fi olúkálukú sílẹ̀. Jesus Christ gan nígbà yẹn ní ọjọ́ wọn ni obìnrin alágbèrè tí wọ́n fẹ́ sọ lóko pa, gbogbo wọn mọ́kò wọn fẹ́ sọ. Ọ̀rọ̀ kan báyìí ló sọ fún wọn. Ó ní ẹni tí ò bá ṣe nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, òun ni kó lé obìnrin yẹn lóko pa. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sọ sílẹ̀ ní kọ̀ọ̀kan tí wọ́n pẹ̀yìn dà. Tó bá fi ẹjọ́ àgbèrè tó fi lọ pé ó ṣe gbádọ́ ṣe kòlò, tóun àti Ọlọ́run bá ti jọ mọ̀ pé yes, kí ni yìí kò rí bẹ́ẹ̀, kó fi olúkálukú sílẹ̀, kó jẹ́ kó máa ṣe kó tó máa ṣe, kó fi wọ́n sílẹ̀. Mo like Àgbàlá Gabriel gan pẹ̀lú ọgbọ́n tó lọ fún wọn. Ẹni bàbá yóò fi so kó mú kó náà kó move on. Mo rí ìjọ títẹ post owó tẹ fún wọn, kọ́lọ́ kó tún ràn wá lọ́wọ́ sí wọn tó bá wọn tó ẹ̀pù obìnrin yẹn lọ́wọ́. Ẹ̀pù ni kóbìnrin yẹn kó rí gbà, kó tiẹ̀ kúrò Nàìjíríà gan ló wà lọ́kàn mi. Kó kúrò Nàìjíríà, kó lọ sí abroad, kó lọ bẹ̀rẹ̀ ayé tuntun. Lọ́la fún yín ṣe màyálájé.
Ẹ ṣé gan sir, God bless you. Hello, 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 Femo Logistics, ṣé ẹ wà? Ẹ ti wọlé o. Ah. Hello.
Hello, Ìyálájé.
God bless you, sir.
Ìyá ẹkú ètò.
Yes, sir.
Akin Awóyẹmí ló ń sọ̀rọ̀ láti UK.
God bless you, sir.
Ìyá ẹkú iṣẹ́ takuntakun, ẹkú àdúró sí Àgbàlá Gabriel.
Yes, sir.
God will bless you and reward you back.
Amen.
Ẹ̀mí dẹ̀ mo wà fẹ́rí sọ pé Ọlọ́run nínú àánú ẹ̀ á kọjú àánú sí àǹtí Ìbùkún.
Àmín.
Á dẹ̀ gbé borí gbogbo àwọn ọ̀tá ẹ̀.
Àmín.
Sẹ́rí èmi ò, ọ̀rọ̀ mi ò kí ń pọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ kò ju wípé gbogbo àwọn tó wà nídìí ìbàjẹ́ àǹtí Ìbùkún yìí, lágbára lọ́wọ́ náà, àwọn Yorùbá sọ wípé rádaràda ló máa ń gbẹ̀yìn eré òṣùpá, rádaràda ló máa gbẹ̀yìn ayé gbogbo wọn.
Ẹ má ṣe pé.
Rádaràda. No, mi ṣe pé ṣe bọ́rọ̀ Yorùbá ni, Yorùbá ló sọ pé rádaràda ló máa ń gbẹ̀yìn eré òṣùpá. Gbogbo wọn, àwọn àfáà jígi ni Muyideen, Olúṣọlá Yusuf, gbogbo wọn pátápátá lẹ́gbàá, rádaràda ló máa gbẹ̀yìn ayé wọn. Èmi ò sẹ́rí, à ń dúró de pé Ọlọ́run máa dájọ́ yẹn, Ọlọ́run máa dájọ́, àwọn èèyàn náà máa dájọ́ tiwa. Àwọn èèyàn náà a máa dá ẹjọ́ tiwa. Gbogbo ìṣẹ̀dá abiyamọ tó dẹ̀ gbọ́ gbogbo nǹkan tá àǹtí yẹn ti sọ lọ́sàn-án yìí, ó máa jẹ́ kó rí bẹ́ẹ̀, àṣẹ máa gùn bó ṣe máa rí fún gbogbo wọn títí títí dórí ìrandíran wọn nìyẹn.
Ẹ ṣeun sir.
Kí ló dé táwọn èèyàn máa sọ oore tán máa sọ oore dídí mọ́yàn lọ́wọ́? Nǹkan tí ojú yín ò tó Tójú yín ò tó tẹ̀lé gbé, tẹ̀ ń gbé kiri, ẹ̀dẹ̀ bí ọmọ tí yín náà, wọn kò sí kankan nu wọn tó máa jèrè ọmọ wọn.
Hello, ẹ jẹ́ nǹkan tẹ̀, ẹ má ṣe pé mọ́. Hello.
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 Yàrá kọtun.
Àwa nìyẹn o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán o, ẹ kú ètò.
Yes ma.
Ọlọ́run Elédùmarè kì í fi í sílẹ̀ o.
Àmín, àmín.
Nǹkan ò lè ẹ̀mí ẹni kí ìbùkún kó fi ọkàn. Ẹni kó fi ọkàn, gbogbo àwa abiyamọ ayé àti abiyamọ ọ̀run a wà lẹ́yìn ẹ̀. Gbogbo ibikíbi tí wọ́n bá ti gbé ọjọ́ náà lọ́wọ́ nínú wàhálà, gbogbo wọn á kú sọ́tò ìgbà tí Ọlọ́run Ẹlẹ́dùmarè àti àṣẹ̀dá ìjì tó jẹ́ àwọn ọmọ ọkùnrin òun láti gbogbo wọn lọ. Ẹ fi ilẹ̀ ní kò fi ọkàn balẹ̀, Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ̀, àwọn àbíyamọ ayé náà ti wà lẹ́yìn ẹ̀. Ojú òní tì í yà alájẹ.
Àmín, ẹ ṣé mà, God bless you ma. Ẹ ṣé mà.
Ẹ ní ṣubú dá.
Àmín mà.
Ọlọ́run.
Àmín Jésù.
Ìjọ ní o.
Ẹ ṣé mà, ayọ̀ ní tọmọ Ọlọ́run. Hello.
Hello.
Yes sir. Ẹ káàsán sir, ẹ káàbọ̀ sórí ètò. Yes sir, you are welcome sir.
Yes ma.
Yes sir.
Yes ma. Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ, mo kọ́kọ́ fẹ́ gbàdúrà fún yín náà.
Yes sir.
Ilé àti ọ̀nà yín ò ní dàrú.
Àmín Jésù.
Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, tẹ́ ń dúró ti Àgbàlá Gabriel, tẹ́ ń dúró ti Ìbùkún, Ọlọ́run á dúró tì yín, á dúró tì àwọn ọmọ yín, á dúró ti ìdílé yín lápapọ̀.
Jésù, àmín.
Ṣe rí ọ̀rọ̀ Muyideen yẹn, mo ti follow kìíní over 2 months ago. Ṣe rí ọ̀rọ̀ Muyideen yẹn, ẹ jẹ́ kí Ìbùkún, ṣe rí ó ti ṣe eléyìí tó ṣe yẹn, èmi fẹ́ break protocol o, èmi ò ní ṣe pé, but Ìbùkún ti sọ eléyìí tó máa sọ, eléyìí tó dẹ̀ ti sọ yẹn, àṣẹ ti gùn ún tí ò dẹ̀ yí padà. Ọlọ́run Ọ̀ṣọ́fà, I'm a celestial member. Ọlọ́run Ọ̀ṣọ́fà ti fi àṣẹ sí lọ́sàn-án yìí, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Jọ́ mi yẹn, but Ìbùkún kó tẹ̀síwájú pẹ̀lú ayé ẹ̀. Ọlọ́run á dúró tì í, Ọlọ́run á ṣamọ̀nù ẹ̀, ojú òní tì í, ibi gíga ló ń lọ, ó túbọ̀ máa ga sí i. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Jésù Olúwa wa, ẹ ṣé gan ma.
Ẹ ṣé.
Yes ma.
Ibi gíga láyé mi. Hello. Hello.
Hello, ma.
Hello sir.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀ka Abíọ́dún ló ń sọ̀rọ̀ ma, Isaac Òjó.
You are welcome.
Ẹ jọ̀ọ́ mà, ẹ ṣé mà. Ẹ̀bẹ̀ tí mi á kàn bẹ̀ yín ni pé kẹjọ ẹ bá wa pàrọwà sí àǹtí Ìbùkún.
Yes.
Kó mọ́ fi gbogbo ara sọ̀rọ̀ púpọ̀ mọ́. Kó máa wòran, kó máa wo ibi tọ́lọ́ máa darí ọ̀rọ̀ yìí sí. Àwa èèyàn ló ń sùn, Ọlọ́run yìí sùn.
Bẹ́ẹ̀ni.
Tó bá nígbà tó bá tó àsìkò lójú Ọlọ́run, Ọlọ́run máa dìde, ó dẹ̀ máa jà fún un.
Àmín.
Gbogbo àwọn tó ń gbógun ti, gbogbo àwọn tó dìtẹ̀ yìí, bí wọ́n pọ̀ jù báyìí lọ, wọ́n máa ṣubú kẹ́yìn náà ni.
Àmín.
Kí Bùkún kó má gbéra ẹ̀ ṣépè mọ́. Kó má tiẹ̀ wulẹ̀ bá ọ̀pọ̀lọ, kó má wulẹ̀ dá wọn lóhùn mọ́. Tó bá fẹ́ báyàn sọ̀rọ̀ gan lórí ọ̀rọ̀, kó mọ àwọn tí ó máa bá sọ̀rọ̀. Ìbọn gbogbo àwọn tó ń gbà níyànjú náà kọ́ ló fẹ́ràn ẹ̀dínú. Àwọn míì á ṣe wájú, wọn á ṣẹ̀yìn. Àwọn míì wà wọ́n wà bí wọ́n wà lọ́hùn-ún. Tó bá ti fẹ́ máa sọ̀rọ̀, tó bá ti lè ẹ̀yin tó yẹ pé gbogbo wa mọ̀ báyìí pé ìdí òtítọ́ lẹwà, ó rọra límìtì ọ̀rọ̀ ẹ̀ sí ọ̀dọ̀ ẹ̀yin ẹ̀gbirú ẹ̀yin bàtà àwọn kọ̀ọ̀kan náà tí wọ́n tún ní ẹ̀mí, tí wọ́n ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Kó fi Muyideen sílẹ̀. A ti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò tí ẹ̀mí ẹ̀ ò tí ì bọ́ sí. Tó bá tún tẹ̀síwájú pẹ̀lú wàhálà pẹ̀lú Muyideen, wọ́n mọ̀kàn lọ dá ẹ̀mí ẹ̀ ní légbodò. Ọlọ́run ti ṣe báyìí, àjẹ gbogbo yẹn ti
TikTok wọ́n ti fẹ́ ó dẹ̀ wọ́n ti report TikTok page mi, ó lè stop anytime, but I will restart again. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok ma. So ẹ jọ̀ọ́ mà, ìrànlọ́wọ́ tí Ọlọ́run ti ràn yín lọ́wọ́ tẹ̀ ń ṣe fún àǹtí Ìbùkún ní kẹtùbọ̀ máa ṣe lọ, kò dẹ̀ ní rẹ̀ yín. Ibikíbi tí ọmọ yín náà bá dé, wọ́n máa bá àna Ọlọ́run pàdé. So oríire náà wá dùn fún gbogbo àwọn ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ìrànlọ́wọ́ yìí, kò ní rẹ̀ yín, ẹ dẹ̀ ní ṣe lásán, ẹ ní ṣe lásán. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ tẹ̀síwájú. Ẹ dẹ̀ sọ fún pé kó má wulẹ̀ sọ̀rọ̀ púpọ̀ mọ́, kó kàn sáà ti jà fọlọ́run jà. Nígbà tó bá yá, gbogbo wọn máa kábàámà ní kó má wulẹ̀ gbéra ẹ̀ sípè mọ́, kó má tiẹ̀ wulẹ̀ sọ̀rọ̀ púpọ̀ mọ́, kó sáà máa wòran, kó máa wòran. Ọlọ́run máa fúnra rẹ̀, ó máa dá ìbùkún láre, gbogbo aládẹ̀ máa rí ojú àdẹ̀ sí gbogbo àwọn ọ̀tá ẹ̀. Tó ẹ ṣe gan, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí.
Gbogbo ibi táwọn ọmọ yín náà bá dé, wọ́n máa rí, wọ́n á rí ojú rere Ọlọ́run.
Ẹ power tap, èyí tẹ́ wà lórí TikTok.
Ẹ ṣé gan ni, àmọ́ rírì yín ò Ìyálájé.
Power tap, thank you, sir. God bless you.
Ẹ ṣé mà.
Ẹ power tap o, kékeré yẹn má cut. Ọ̀gá. Hello. Ah, èrò pọ̀ o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe 2 minutes. Hello, Wọlé Olúwọlé.
Hello, hello, Ìyálájé, ẹkú ètò.
Ẹ káàbọ̀ sílé ọlọ́ra. Thank you.
Ẹ ṣé.
You're welcome.
Ẹ ṣeun mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ rí, ẹ má jẹ́ kí abọ́kùnlé olóró ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ó ti dọ̀rọ̀ ogun, ogun ẹnu dẹ̀ ní tó pọ̀ jù ń bẹ̀. Ẹ gbọ́, èèyàn kì í dákẹ́ kó máa wò nígbà tí ìjà bá wà. Àsìkò ìjà nílé yìí, èèyàn kì í dákẹ́, èèyàn máa bára ẹ lẹ̀ ní. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ bá ìbùkún, ẹ bá wá fóònù, ẹ tanná sí lójú, gbogbo ohun ẹ̀kọ́ tó bá gbà ni kó ṣe fún wọn lásìkò yìí. Èpè, ègún, gbogbo ẹ̀ ní kó máa gbé gbogbo àwọn tó wà sápò wọn, kó gbé gbogbo wọn, kó gbé wọn ṣépè, kó gégùn lé wọn lórí. Ẹ wo sísà mi yìí, ẹ Lizzy Anjorin, òun náà ń ṣe ọmọ, ó ń ṣe ọmọlúàbí tẹ́lẹ̀, ó ń ṣe, ó jẹ́ ìyé mẹ̀ṣọ́ bí kò jẹ́ oyè mùsùlùmí. Nígbà tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní tírẹ́sì láìfẹ́, nígbà tó bọ́ sórí ìṣọ̀pọ̀nà, tó bẹ̀rẹ̀ sí ní gbé èṣù, tó bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi lẹ̀, sẹ́yìn pé gbogbo wọn sá sẹ́yìn.
Ọmọ Ọlọ́run kò dáa kó ọmọ Ọlọ́run máa ṣe pé.
Ẹ̀fọ́ ọmọ Ọlọ́run lẹ̀, kò sẹ́ni tí Ọlọ́run ló dá gbogbo àkóso tí kò sẹ́ni tí kì í ṣọmọ Ọlọ́run tó ti yẹ yín. Tí ẹni tí Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ yẹn ṣubú, Ọlọ́run ò ní jẹ́ ó ṣubú. Ohun tí mò ń sọ fún yín, àwọn èèyàn burúkú wọn, èèyàn burúkú pọ̀ nínú ayé, bí èèyàn ṣe máa ṣubú ló ń wá. Ẹ gbọ́, ẹ jẹ́ kó dìde, kóun fúnra ẹ dìde, Ọlọ́run ti dìde fún àtìgbà. Bọ̀dẹ́ jẹ́ kóun fúnra ẹ dìde, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ èpè, kó gbá ṣọ́ọ̀pù oríṣiríṣi nǹkan, kó bẹ̀rẹ̀ sí ní fi ṣẹ́bi lé àwọn ará bí wọn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn náà ò ní sinmi o.
Ẹ ṣe sà.
Wọn ò ní sinmi o. Ogun ló délẹ̀ yìí o, kékeré ní sọ̀rọ̀ pé ẹyọ ẹlọ́run kékeré kan. If you are a victim, you are a victim. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣe sà.
Tó bá ti kó sí wọn lọ́wọ́, ó ti kó sí wọn lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n kó má lè kó sí wọn lọ́wọ́ yẹn, tètè jáde sí wọn. Gbòǹgbò báyìí, ẹni máa kú máa kú, ẹni máa kú á kú lọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn. Ẹni tó bá ṣe, ẹni tó bá ti kú tí ó ti lọ́ di ẹni yẹn. So ẹ ọ̀rọ̀ Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run kì í kọ́kọ́
Ẹ ṣe sà, ẹ ṣe sà. Hello.
Hello,
Ẹ̀yin èèyàn, má bínú o.
Yes, ma. Ẹ kú iṣẹ́ ma.
Ẹ ra sà, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí.
Yes, ma. Evangelist Oyègòkè ló sọ̀rọ̀.
God bless you, sir. You're welcome, sir.
Yeah, ọ̀rọ̀ tèmi ó mọ̀ kéré lórí ọ̀rọ̀ yìí. Ẹ sọ fún arábìnrin yẹn kó má ṣe pè mọ́.
Yes, sir. Ẹ ṣé.
Ẹ má jẹ́ ó ṣe pè mọ́.
Ẹ ṣé jàre.
Ẹ sọ fún gan tó bá lè máa gbàdúrà fọmọkùnrin yẹn. Òun kọ́ láyé fẹ́ dojúkọ. Àgbàlá kọ́ ni wọ́n ń bá jà. Muyideen gangan náà fẹ́ parun. Ó ní Àgbàlá ti ṣe tí ẹni ò gbọdọ̀, tí ẹni lọ́mọkùnrin yẹn ò gbọdọ̀ ṣe láyé.
Kábíyèsí.
Àgbàlá ti ṣe é, wọ́n ti ṣe fún un. Wọ́n wá dìde sí pé ibi ó gbà dìde náà ni ó gbà parun.
Kábíyèsí.
Ẹ má jẹ́ ó ṣépè fún mọ́ ẹjọ́. Ẹjọ́ tó bá lè máa fàdúrà ràn lọ́wọ́ gan pé kọ́lọ́run kó gbé jáde nínú ìgbèkùn mi, mo ní nǹkan mi. Ìbá bẹ́tà ẹ má jẹ́ ó ṣépè fún mọ́, kó má fi bínú rárá rárá. Experience mi kéré nínú ayé. Mo ti rọ́ọ̀rẹ́ tájọ bí wa papọ̀, táyàjọ dàgbà, tó dúró tì mí dandandandan láì ṣe nǹkan tó ní mo ṣe yìí. So kò nítumọ̀. Ọlọ́run ó gbà á. Ẹ má jẹ́ ó ṣépè mọ́.
Èmi ni mo ní
Ọlọ́run ó rántí rẹ̀, yóò ṣàánú rẹ̀. Èyí tó jẹ́ tiẹ̀ gangan, Ọlọ́run ó fi lé lọ́wọ́. Ìdí àti ìtumọ̀ tó fi mọ Muyideen nìkan fi ríra, tó fi lè ronú pé òun fẹ́ fẹ́, Ọlọ́run ó fara hàn.
Àmín Jésù.
Ọlọ́run ó fara hàn ọmọbìnrin yẹn fúnra rẹ̀.
Àmín.
Ẹ má jẹ́ ó pinnu mọ́ bí wọn ò fẹ́ra mọ́, ẹjọ́ máa gbàdúrà àánú fún Muyideen. Ẹjọ́ máa gbàdúrà àánú fún un kí kó ní ìbápàdé Kristi fúnra rẹ̀. Kò nítumọ̀ ibi tó wù kó wà, kò nítumọ̀ tó wù kó máa ṣe lọ́wọ́, kó ní ìbápàdé. Àkókò yìí ni mo mọ̀ pé lótìtọ́ àti lódodo Ọlọ́run rán Àgbàlá níṣẹ́, nítorí pé kò gbé ìgbésẹ̀ àti sue anybody nínú wọn. Ọjọ́ tó bá dán wò ní Ọlọ́run ìbá bínú. Tọ̀rọ̀ Ọlọ́run mọ ohun tó fẹ́ ṣe nínú ayé Muyideen kó tó pàdé ẹ̀. Èjì lásán lélẹ́yìí yóò borí ẹ. Má jẹ́ kí Ìbùkún ṣépè fẹ́ anybody mọ́ o. Ẹ jẹ́ ó máa gbàdúrà fún Muyideen, kó máa fàánú, kó máa béèrè àánú fún un lójoojúmọ́, àánú, kó máa béèrè àánú fún un. Torí òtítọ́ kan ni mo fẹ́ sọ fún yín, yóò gbé kúra ní, yóò tún búra o. Bẹ́ẹ̀ ni, Wọ́n ò ní kó gbé Kùránì, yóò sì tún búra, torí tí ó parun pátápátá ni wọ́n ń wá fún, ni Èṣù ń wá fún. Àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ gan kọ́ lógún ẹ. Ẹ wo, ẹ máa bẹ́ẹ̀ tó lọ, Ọlọ́run yóò jẹ́ kó rà àánú gbà o.
Àmín. Ogun èmi ni mo ní nǹkan mi. Ó yé mi. Àwọn tí mo fẹ́ pè padà, ẹ jẹ́ ṣé mo lè rí, ṣé èkó òun wọlé tí mo lè sáré pe àwọn yẹn padà báyìí? Á kọ́ ṣe àwọn òkè, jẹ́ ká gbé ti ẹni náà ti ń pè tipẹ́. Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò. Hello, ẹ ti wọlé o. Hello. Wow, ẹ tún wá jàjà wọlé, network yẹn o. Hello. Hello.
Hello.
Hello.
Ẹ kú ètò wọn mi.
Ẹ ra sà, you're welcome. Ẹ jẹ́ ká pè, tẹ́ ẹ bá ti pè, ẹ máa bá wa sọ̀rọ̀ lọ, ẹ má máa listen sí show tá à ń ṣe lórí fóònù yín. Hello.
Ìyálájé.
Sir, God bless you, sir. Ẹ káàbọ̀ sir.
Ṣẹ́ṣì wà lórí show?
Bẹ́ẹ̀ ni sir, orí ètò láwa.
Àtòrí mo gbọ́ ìbẹ̀rẹ̀ kí ẹ̀bọ̀ ìgbà tí mo ti ń pè mí bàbá yẹn ti kúrò.
Rárá sir.
Ọ̀rọ̀ Muyideen àti ìyàwó ẹ̀ mo fẹ́ dá sí.
Yes sir.
Kẹ́rì kọ́lọ́hún jọ kó má dà wá láàmú.
Àmín.
Bọ́mọ ẹ ṣe wà yẹn kì í ṣọmọ kékeré. Bí ìrìnàjò ẹ ṣe rí òun ló mú dọ́dọ̀ Muyideen.
Ah, ó ga o.
Ó dẹ̀ jọmọ kan tó yẹ pé mo rí pé ó ní làákàyè, ó dẹ̀ nìkan ṣe, àmọ́ yà àwọn ẹgbẹ́ tó rìn kiri títì wọn ti ẹ̀rẹ́ láti ṣe wọn kù. Ṣé tẹ bá tẹ ọmọ ìfẹ́ yẹn gan àbí ìbùkún nínú gan, tẹ bá tẹ̀ nínú, á láwọn nǹkan tí Muyideen ti bá a sọ, tó ti ń bá a sọ gbà tí wọ́n fi jọ wà nípa Àgbàlá Gabriel àgbóyè fẹ́ rìnrìn ẹ̀. Ó lè ní bọ́ yẹn, ó lè ní ilé yíyọ bí eyín kìíní ẹ̀, ó lè ní. Ó ti di pé ọ̀dọ̀ Àgbàlá Gabriel ó ti jẹun tó ń fẹ́ ju ẹ̀ wá ti là. Ó tún ọmọ lọ gbá àwọn mùsùlùmí yẹn náà ni ó fẹ́ gbá wọn ni. Kò sí nǹkan tó máa bá bọ̀ ńbẹ̀. Ẹ wò ó, ẹ kọ́lẹ̀ lẹ́yìn, mo fún wọn ní 60 days tí Muyideen á fi bẹ̀rẹ̀ sí tú àṣírí àwọn tó wà lẹ́yìn yẹn. Ẹni tó yẹ pé kò lè mara dúró tẹ́lẹ̀ bá ti pa á ni. Àwọn mùsùlùmí tó ń sọ pé àwọn gbé, àwọn gbé, àwọn gbé, ẹ̀dá tó bá ti ń ta tẹ́tẹ́ kò ní tẹ́ lọ́rùn ni, ó ń wá short cut ni. Ẹni yóò tó bá dẹ̀ ń bá gbé, ó máa pa lára. Ọmọ ẹni kó kàn máa dúpẹ́ pé Ọlọ́run yọ òun kó nu wàhálà. Ṣérú ìyẹn náà tọ́lọ́run ká nígbà tí wọ́n ti fẹ́ra wọn ti bímọ, ṣérú ìyẹn náà ló máa bímọ fún? Báwo ni fújọ ọmọ ẹ ṣe fẹ́ rí? Kókò máa dúpẹ́ ni pé wẹ́ Ọlọ́run tó fẹ́ gbé òun sáyé ló ní kóun rí Àgbàlá Gabriel, ló dẹ̀ ní kóun mí ìtẹ̀ náà kí gbogbo ayé fi mọ òun. Wọ́n ibi tí ìrìn àjò ẹ dé sí, Ọlọ́run fi ṣe nǹkan tó fẹ́ ṣe láyé òun ló wá bí ó ṣe máa ní ìdí láìpọ̀ ẹ̀. Kó gbàgbé ọ̀run ló burúkú yẹn, kò ní nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀. Yẹn ní gbogbo ìpè tí wọ́n ń ṣẹ́ fún látàárọ̀ yẹn, èmi ò ní ṣépè o, but láì ṣépè ọmọ yẹn gan, èpè ti jà wọ́n àti àfáà kínní àtàfáà kejì àti gbogbo wọn rádaràdà tó bá ń ṣe pàtàpàtà. Èèyàn gidi wo lẹni tó ń tẹ̀lé? Èèyàn gidi wo? Láì fún wọn ò ta sọ́sọ́ ẹ̀kan wò wọ́n bẹ́ẹ̀ ni wọn ò ní láì kankan. So èmi dẹ̀ tún fẹ́ rọ àwọn èèyàn lórí platform yìí, ẹ jọ̀ọ́, mo rí báwọn èèyàn try nípa owó tí wọ́n donate fún lórí yẹn, but àmọ́ bí economy Nàìjíríà ti ń sìn, èmi gan tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ẹgbẹ́ tí bá ti fẹ́ bá mi send account number yìí, wàá contribute little tí n bá lè fún.
Yes sir.
Ẹ jọ̀ọ́, èmi ń gbà àwọn èèyàn níyànjú ká tún ràn án lọ́wọ́ sí i. Ìkọ́ tó bá ní kóun dá dúró àti mi ní tí wọ́n fẹ́ ṣe ń palẹ̀, tí wọ́n bá ti lé jáde sí àfẹ́ gbalẹ̀, àfẹ́ gbàgbọ́, wọ́n lè fẹ́ rajà, báwo ló fẹ́ ṣe? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tọ́lọ́run bá ràn lọ́wọ́ kó ràn òun náà lọ́wọ́. Olórí burúkú gbà ní Muyideen, ẹ filẹ̀ 60 days funfun abẹ́ sí pàṣẹ àwọn tó wà lẹ́yìn ẹ̀.
Ẹ ṣé.
Torí gbòǹgbò ní stable man tó ti wà yẹn ó lé ní.
God bless you, sir. Ẹ ṣé sir. Màá send ẹ̀ sí tí bá ṣe tán sir.
All right ma, all right.
Ah, Hello ma.
Hello ma. Ìyá Alájẹ, ẹ káàsán mà.
Ẹ káàsán ma.
Ẹ káàsán mà. Ẹ̀sán fẹ́ dá sétò ni mà.
God bless you. Ẹ bá wa dá sí ma.
Ẹ wò ó, ṣe rí ìbùkún yẹn ni àánú ẹ̀ ṣe mí jù.
Àánú ẹ̀ ṣe mí.
Yorùbá ní pé tó bá ṣe ewúrẹ́ tó mẹ́wàá jẹun ló jẹ́ kí
Bẹ́ẹ̀ ni, ló jẹ́ kí gbẹ̀gìrì ó ṣàn.
Bẹ́ẹ̀ ni, yóò bá ṣe bẹ́ẹ̀, irú Muyideen sí ìbùkún kò lè rí irú ìbùkún yẹn mọ́ lálẹ́, ń ta lára ni. Ó dàbí àlá lójú ìbùkún. Ẹ wọ̀rọ̀ ẹnu ìbùkún, ẹ ti pọ́mọ tó ti léere wẹ́, ó má tó sọ̀rọ̀ tán yẹn, ó lè ní Muyideen amrọ̀bà gidi ni. Kò mọ nǹkan tó máa ṣe rí pé wọ́n kọ́kọ́ ṣe voice note tó ṣe yẹn ni. Ó ṣe sọ nǹkan tó fẹ́ sọ báyìí, ó dẹ̀ cut ẹ̀.
Ibi tó sọ nǹkan tó fẹ́ sọ báyìí, ó pọ̀ tẹ̀ ìbá ẹnìkan náà ní kó lọ gbé wá tó fi eyín sìn yìí. So Ìbùkún kó fara ẹ̀ balẹ̀. I'm so happy for her tẹ́ pé kò ju bí eléyìí mọ́. Irú eléyìí, ọkùnrin eléyìí, ah, Ìbùkún ẹ̀ Muyideen òun ṣe ọkùnrin o, olè amrọ̀bà. Kí Ìbùkún yọ máa dúpẹ́ lọ́wọ́ Jésù. I'm happy for her because ó mọ Ọlọ́run, ó dẹ̀ jẹ́ ọmọ tó ní làákàyè, ó ti léere jáde. Bóyá ìsọ̀rọ̀ tí ẹ ti mọ̀ pé ọmọ tó ti léere jáde ní Ìbùkún. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀.
Àmín, ẹ ṣé mà.
Alálùbáríkà ọkùnrin á wà ilágbára Jésù.
Àmín Jésù.
Nítorí ọkùnrin ilé, in fact, Ọlọ́run ní kó wá yẹ pé Àgbàlá Gabriel ló fún un ní Muyideen. In fact, ọ̀rọ̀ míì làwọn máa sọ. Muyideen sí Ìbùkún bí báwo, níbo ló ti jọra wọn?
Ẹ ṣé mà.
Àti ọmọ àkíkà lásán làṣọ eléyìí yíyọ yẹn. It is well.
Ẹ ṣé mà.
Ẹ gba akẹ́kọ̀ọ́ lọ.
Ìfẹ́ ni ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Hello, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni, kárí ilé wá dán mi wò. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Hello, sir.
Oore ni, oore ni Muyideen, oore ni, oore ni Ajígini, oore ni, oore ni Ọlọ́run ṣọ́, oore ni, oore ni Olúṣọlá Yusuf, oore ni, oore ni ibi ẹlẹ́wàdé yìí, oore ni. Bẹ́yìn bá mọ̀ pé bẹ́ẹ̀ ni ká tó sáré, bẹ́yìn bá mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní ilé wa. Ẹ má bínú pé mi ò mọ̀ kọ́ bó lórí.
Orin lẹ gbé wọlé.
Oore ni, oore ni gidi ni.
Oore ni.
Wọ́n bá mọ̀ pé wọ́n sọ pé oore ni ibi ẹlẹ́wàdé yìí náà, oore ni. Báwa bá mọ̀ pé bẹ́ẹ̀ ni ká tó sáré, bẹ́yìn gan bá mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní ilé wa. Sẹ́rí gbogbo nǹkan tó ń ṣe ya. Wọ́n lọ síbi orí wọn ni.
Hello.
Wọ́n kàn sún ẹ̀ ló mà.
Yeah.
Sẹ́rí gbogbo nǹkan tí wọ́n kàn ń ṣe wà, wọ́n kàn sún wọn lọ síbi orí wọn ni.
À ń gbọ́ yín.
Hello.
Hello sir, à ń gbọ́ yín sir. Hello, ẹ ti wọlé.
Hello.
Hello, hello, à ń gbọ́ yín sir.
Hello, ṣé ti ń gbọ́ mi mà?
À ń gbọ́.
Ẹ kú ètò.
Yes sir.
Àwọn ọ̀tá Àgbàlá Gabriel, wọn ò mọ̀ kórí làwọn ń ṣe fún un. Àwọn tí wọn ò mọ̀, ẹ jẹ́ kó máa ṣe. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ má bẹ̀ wọ́n. Ẹ jẹ́ kí wọ́n nìṣó, kó máa ṣe nìṣó. Ẹ torí pé wọ́n ní pé alẹ́ ní bá rí lórúkọ tá à ń pọ̀ tá. Ẹ mọ̀ pé ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Bùkún nísìn, wọ́n máa tì í tì í tì í tì í débi tó máa fi pàdé olórí ẹni. Bí àwọn kan ṣe sọ lẹ́ẹ̀kan, ìrìn àjò Ìbùkún àti Muyideen, oore kan lọ́lọ́run fẹ́ fàyọ níbẹ̀ ni. Oore kan lọ́lọ́run fẹ́ fàyọ. Àtìgbà tó dẹ̀ ti ń pariwo ọ̀gbẹ́ni náà, ẹ̀rí pé Ọlọ́run tún ń gbé lọ́wọ́ sókè ni. Bó ṣe ń ṣí branches ló tún nílẹ̀, ló ń fún nílẹ̀, ló ń ṣí branches, kò dẹ̀ dáwọ́ orí ẹ̀ dúró. Ẹ jọ̀ọ́, èmi kàn fẹ́ bẹ̀ wọ́n ajígini. Ẹ fọlọ́run ṣọ́ Ọlá Yusuf, ẹ tẹ̀síwájú o. Ọlọ́run ní jẹ́ ká pa fún yín, Ọlọ́run ní jẹ́ kó sú yín. Àmọ́ tó bá jẹ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí lórí òótọ́, tí ìṣe pé ẹ̀kọ̀ọ̀kan déédéé bínú, tẹ́ ẹ̀ wádìí lọ́tún ló sì kẹ́ fìdí ètò ń jòdó tán múlẹ̀, tó jẹ́ àhesọ ọ̀rọ̀ lẹ́ ń gbọ́, ìdájọ́ ń bẹ lórí yín o. Láti ìran kìíní dé ìran keje, ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe wàhálà lórí ọmọ, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ìwà tóun ti wù, ọ̀rọ̀ tóun ti dá sí, ìṣe tóun ti ṣe sẹ́yìn ló ń jà lórí àwọn ọmọ òun, ló ń jà lórí òun gangan fún rẹ̀. Ẹbí ọ̀rọ̀ bàbá kan ni ó máa ní ẹ lè rẹni tó lọ lé babaláwo.
Pẹ̀lú ẹ̀yin mùsùlùmí ìjà ní kẹ́ máa lọ
tó lọ lé babaláwo, á ní pé kọ́bọ̀ òun dífá, ayé ń ṣe mí, àjẹ́ ń ṣe mí. Ǹjẹ́ rẹni tó dífá pé èmi gangan ni mò ń ṣe ra mi rí?
Àti rí o.
Ẹ lè rí, ẹ lè rí. Òun ni nǹkan tó ń ṣe ajígini. Ọlọ́run sọ, pàápàá jùlọ Olúṣọlá Yusuf, torí pé kí ni wọ́n ń dífá ayé ló wọ́n ń ṣera wọn fúnra wọn ni. Ẹ fi wọ́n lẹ̀. Ìbùkún, ọkọ̀ ẹ̀ balẹ̀ àbẹ́sẹ̀ fẹ́ sọ fún Bùkún, ó ti mọ àwọn ọ̀tá ẹ̀, má gbé lọ́kàn, ò nídìí àjẹ́, má jẹ́ kí Torí tí nǹkan bá ń ṣèyàn, tí wọ́n bá ń sunkún, òun fún ọ̀yà ọ̀tá ní ayọ̀yọ̀, òun kò jẹ́ kó rí wípé òun ti kọ́ńkà ẹ̀. So má rí wọn bíi pé wọ́n já mọ́ nǹkan kan, máa yọ̀ nínú
Bólúwa bá ti fọ̀tẹ́ ẹni hàn ní kò lè pani mọ́.
So gbogbo nǹkan tó bá ń ṣe kọ̀ rí wọn bíi pé miscreant làwọn ilé. Àgbàlá Gabriel, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, mo really appreciate nǹkan tí mo fi love yín nìyẹn. Ọjọ́ orí kọ́ ni wọ́n ń pè maturity, wisdom ni àti bó bá ṣe lè handle situation. Mo really appreciate ìbẹ̀ ṣe handle situation. Ẹ wò wọ́n wípé ta ni wọ́n, wọn kì í ṣọlọ́run. Ẹ wò wọ́n bíi pé kí làwọn lè já mọ́, èèyàn alára ni wọ́n. Wọ́n á ṣe é ṣe é ṣe ṣe, wọ́n á gbé sílẹ̀ ni. Wọ́n á ṣe é ṣe é ṣe, wọ́n á gbé sílẹ̀ ni. Ẹ̀san náà ń bọ̀, àkànlèmọ̀gbà tọ́lọ́ máa ké ni. Àwọn náà mọ̀ pé nǹkan táwọn ń ṣe, wọ́n mọ̀ pé nǹkan tí ò dá ni. Olúṣọlá Yusuf mọ̀ ọ́, ẹ̀hún náà ń wò pé bóun ló ń ṣe fẹ́ gbúrò pé ó mọ̀. Ìwọ́n tó bá tẹ̀sán pé oyè tèèyàn, jẹ́ ká gbà wípé oyè ti Àgbàlá Gabriel, jẹ́ kó o sọ̀rọ̀ lórí òótọ́ tí Muyideen bá ṣe tí ò bá da. Muyideen, gbogbo nǹkan tó sọ pátá láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, irọ́ ló pọ̀ jù mbẹ̀. Lẹ́yìn ẹyọ kan pé wọ́n náà ń ẹni tó dẹ̀ sọ pé ó nù ẹ̀ kò dínà ẹ̀ bàbá ní ẹlẹ́fẹ́ fi crucify, ó dẹ̀ jáde, ó dẹ̀ ti bẹ̀ ẹ́, ó tún dárúkọ ẹ̀. Tilẹ̀ túfà ẹyọ kan ẹ̀ náà lẹ wá ń tẹnu mọ́. Nígbà tẹ́ ẹ wá rí pé yẹn ò jẹ mọ́, ẹ wá tún ló ń bára wọn bára wọn sùn. Ẹ̀yin àáfàá àti ẹ̀dẹ̀ ponú yìí tẹ́ pọ̀dẹ́, ẹ̀yin náà lẹ sọ́nù ìwé yìí tẹ́ ń gbé kiri wípé tẹ́ bá réyàn kan tó bá ló ṣe ṣùgbọ́n ẹ láti wá ẹlẹ́rìí mẹ́rin wá. Ẹ tẹ̀ jẹ́ ká gbàgbé pé ẹ wá ẹlẹ́rìí pé yẹn ò make sense, ìwé yẹn ò make sense pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn, kò sọpọ̀ lọ́nà ẹ̀. Ẹlẹ́rìí wo ló tiẹ̀ wà nítòsí ẹyọ kan péré tó máa confirm pé ńgbà tó ń ṣẹlẹ̀ o, àwọn bọ́ sí àwọn mọ̀ sí. Ẹ wá máa wòran àwọn òpònú wọ́n wá láti ìgbà tí Muyideen ti mọ̀ làgbàlá Gabriel tí ìlú ló ti ń fìyà jẹ ìyálájé. Ṣẹ́ni tó bá láṣìírí èèyàn, téèyàn máa ń fìyà jẹ ni àbí èèyàn máa ń kẹ lójú, èèyàn máa ń kẹ lójú. Ẹni tó mọ̀ pé tó bá lọ nà àbí tó bá máa treat ẹ̀, gbogbo àṣírí tó wà lọ́wọ́ yín ló máa tú síta tó wà láàrin yín. Olúṣọlá
Wàá máa kẹ́ ẹ ni, wàá máa gẹ́ ni.
Ó ṣe ní làákàyè bí ìyá tó bí ẹ báyìí, ìyá ẹ náà ò ní làákàyè, àmọ́ ìyá ẹ dáadáa. Ìyá tó bí ẹ lójọ́ ẹni tó ní àṣírí lọ́wọ́ ẹ̀ tó wá tó fẹ́ máa ló fẹ́ máa treat ẹ̀. Ṣó possible? Ẹni tó bá ní làákàyè, tó bá láṣìírí lọ́wọ́ ẹ̀, wàá máa kẹ́, wàá máa gẹ́, wàá máa gbé táwọn máa ní kí ló pa wọ́n pọ̀. So ẹ jẹ́ kí wọ́n continue. Ọlọ́run á bá ìbùkún, Ọlọ́run á lànà. Àgbàlá Gabriel kò ní jábọ́.
Àmín.
Ẹni tó bá ní kó jábọ́, òun ló máa jábọ́.
Àmín.
Ẹni bá ní kó kú, á fọmọ ẹ̀ di, á fàyè ẹ̀ di, á fi rẹ̀ di, á fìdílé ẹ̀ di. Ẹni tí bá ní gbogbo ìṣe tó ń ṣe yìí kò ní ṣojú òun ẹ, kò sí nǹkan tó burú tó bá ta bá ń ṣe lẹ́yìn ẹ̀, á padà máa ṣe lẹ́yìn ẹ̀ ni. Torí tí nǹkan tó ṣe bá lọ drop, ta ló fẹ́ bá wa ṣe? Ẹ wọ àwọn tó ń ṣe operation tó successfully, àwọn tó ń bọ́ tó ń tó tó lóun kú lóúnjẹ, èyí tó lọ́n fi rán wọ nìyẹn. Ẹ bọ́lá bá wá ní ẹ tó ń rán níṣẹ́ àwọn kan fẹ́ tánà díẹ̀, ẹ jẹ́ ká máa wà àwọn àtọ́lọ́hún tó ìyá alájẹ má jẹ́ gbà tó ń bọ̀. Ẹ ṣe máa dé tó.
Ẹ ṣeun gan.
Ẹ ṣe ẹ̀yìn èèyàn wa.
Ah, wàhálà o. Ọ̀rọ̀ ìpọ̀ o. Ọ̀rọ̀ ìpọ̀. Ah, Mummy Ṣọlá, ẹ má bínú o. Àwọn kan ti pè mí, pè mí, pè mí, pè mí. Mummy Ṣọlá ṣẹ̀ṣẹ̀ wà lórí ètò, ẹ jẹ́ kí n pè wọ́n. Ah, Ọlọ́run ṣeun. Wọ́n ṣe ọmọ, àwọn náà ló pè wọ́n, ọmọ ọkọ ni wọ́n. Ọmọ ọkọ, nọ́mbà yìí mo ṣì ń wá, ọmọ ọkọ ni yín.
Ẹ pẹ̀lẹ́ wá o.
Yes ma, God bless you. Ẹ má bínú ma, mo ti rí miss call yín látàárọ̀. God bless you.
No problem, no more, no problem. Ẹ pẹ̀lẹ́ wà, mo kàn ní kí n sáré dá sí ètò yìí.
Ẹ bá wa dá sí.
Ẹ Ìbùkún, Ìbùkún, anytime tó bá máa bá anybody sọ̀rọ̀, máa try láti record. Tó bá pè ẹ́, o lè gbé fóònù kó ní à máa pè padà, kó lọ wá record yẹn, kó tẹ̀ ẹ́, kó record. Anybody tó bá pè ẹ́, try láti record. Very important, because in this situation, ó máa fẹ́ máa mú òun ẹni. Especially from Muyideen. Muyideen ò ní nǹkan kan tó good for you o. Ẹni Muyideen yẹn, oníjìbìtì gbáà ni. So try as much as possible kó o máa record tó bá pè é. And another thing, gbogbo èpè tó ṣe o, èmi bẹ̀ ṣàánú sí o, bó ṣe máa rí gẹ́lẹ́ fún wọn ló ṣe sọ yìí.
Ah, àǹtí mi, àǹtí mi, ẹ̀yin náà ti ń ẹ̀ ń break protocol.
Tó o bá wá ìjọ tí mo bá ti wá ń bí ẹ, Ẹ má bínú, mo kàn bá ṣàánú sí gbogbo èpè tó ṣẹ́ ni, but tó o bá tínú bá ti ń bí ẹ, ìwọ bọ́ síta,
Láàárọ̀ kùtùkùtù, kọjú sí ìwọ̀ oòrùn, ìlà oòrùn, àríwá, gúúsù, máa fi wọ́n ré. Tó bá fi wọ́n ré for 7 days, Ọlọ́run mi tí mò ń sìn á dìde, á jà. Ọlọ́run bá dẹ̀ jà, á ṣe wọ́n ṣàkàṣàkà ni.
Ògbéni níjà kẹrù ògbó níjà.
Láàárọ̀ kùtùkùtù, má ti jẹpo, má ti jata tó o mọ̀ pé o clean, kò sí nǹkan tó ń ṣe, nǹkan tó ń sọ yìí ò ṣe é. Fi wọ́n ré, máa fi wọ́n bú, kọjú sí ìlà oòrùn, ìlà everywhere tó atẹ́gùn ti ń fẹ́, tán bá ń sìn símú báyìí, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa bá wọn jà. Sọ gbogbo èpè tó ṣẹlẹ̀ ní o, èmi bẹ́ẹ̀ ṣe àmì sí Ọlọ́run á gbọ́, á gbọ́ dé ìran kẹrin, ìran kẹrin wọn lè pè yẹn máa jẹ lágbára Ọlọ́run.
Ẹ ṣé mà.
Kó wá mú Muyideen, kó lọ competition against ẹ̀ tó ń bẹ̀ lórúkọ jẹ́. Nǹkan tèmi ń dá sí nìyẹn o.
Ẹ ṣé mà.
Petition against Muyideen pé ó ń bẹ̀ lórúkọ jẹ́, because nǹkan tó ń sọ síta yìí kò tiẹ̀ ṣe é máa fetí gbọ́ àtọ̀.
Bọ́lá Rájí.
It's very horrible.
Very, very horrible. Ìyàwó.
Yes, ìyẹn tó pè níyàwó ẹ̀, ẹni tó jẹ́ pé ńjọ́ tó wá bá yín parí ìjà tó ní kó máa bọ̀, kó máa bọ̀. Ṣé ẹni tó bá ń bá sùn wá tún máa ní kó máa bọ̀? Irú ọkùnrin wo nìwọ? Tó bá yẹ pé tòótọ́ nọ́mbà sùn, ó ní máa pè é pé kó máa bọ̀ náà, kó máa bọ̀ wá ṣe kí ni? Ọkùnrin ò ní à. Ọkùnrin bá ti rí i pé wọ́n bá yàwó òun sùn, irú ọkùnrin wo ni Muyideen? Ṣé bí bẹ́ẹ̀ ló sì ń pè pé kó máa bọ̀, ìkarahun ní ẹ ìgbín lòun or something like that? Nonsense. Ẹ wọ, ẹ máa bẹ́ẹ̀ ẹ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ ṣe gan.
Wàhálà wa o. Ah, Ọlọ́run ṣàánú wa o. Hello, Honorable. Ẹ bá wa reduce bí tẹ́ ti ń gbọ́ mi yẹn, bá mi reduce ẹ̀. Sister Tóyìn máa gbé kọ́ yín. Hello, hello, ẹ ti wọlé o. Ah, bí ẹ gbé kọ́ wọn.
Hello.
Hello ma.
Ìyálájé tíá.
Ah, èmi mà rè wá àǹtí mi.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ o, ẹ kú ètò máa o.
Yes ma, àǹtí mi Àṣàbí Olóríṣà.
Ẹ kú kò kárí o, gbogbo ẹni tó bá fi tiẹ̀ lẹ̀ tó ń gbẹ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló máa ń gbọ́ tiẹ̀ náà. Ọlọ́run á gbọ́ ọ̀rọ̀ yín náà rò, á tọ́jú àwọn ọmọ yín.
Àmín Jésù.
Èmi ò ní mọ̀, mi tẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ torí mo ẹ̀ṣẹ̀ ń wọlé báyìí. For some time I've been very, very, very strong. Èsì kò tẹ̀ tó 30 minutes, mo lọ wẹ̀, mo kàn láì dààmú ní kí n mú fún mo wá rí pé wà lórí ètò mi mọ.
Ẹ máa padà join wa, ẹ máa padà lọ wo show yẹn ni o.
Ẹ máa wò ó, máa wò ó. Then mo wá rí i pé ọ̀rọ̀ Muyideen àti Ìbùkún náà lẹ́ ń sọ.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tẹ̀mí kàn máa sọ ni pé whatever happens.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Ìbùkún ti gbé ara ẹ̀ gẹ́gùn. Ó ní tó bá jẹ́ wípé látìgbà tí Muyideen ti kọ ẹnu ìfẹ́ sóhun títí di òní tó jẹ́ on the 5 September, tí ọkùnrin míì bá ti gun àyà òun rí àbórí òhò òun rí báyìí báyìí ni kò rí. Obìnrin mélòó ló lè sọ tó wà nílé ọkọ? Ó ní tó bá jẹ́ pé rọ́ ló wá fi pamọ́ ohun tí ò rí bẹ́ẹ̀, ó wá fi wó wá bẹ̀rẹ̀ sí gégùn. Ìbùkún ní láti break protocol lórí country.
Ah, ẹ jẹ́ kó break ẹ, ẹ dákun, ẹ jẹ́ kó break ẹ. Èmi náà, ẹ má bínú, ṣe mọ̀ pé it's against our law pé ká ṣépè lórí show. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọ̀rọ̀ bí àgbèrè, àwọn nǹkan tó lè bá àwọn obìnrin ń ṣe dáadáa, bọ́ obìnrin tó bá dára ẹ̀ lójú, tó dẹ̀ mọ̀ pé òun ò ṣe nǹkan, even kò ń ṣe ọ̀rọ̀ àgbèrè nìkan, tí mi bá ṣe nǹkan, ara ti máa ń ta mí jù pé wọ́n parọ́ mọ́ mi, kódà kó ṣe ibi iṣẹ́.
Ẹ comment lórí ẹni tó ń jẹ́ Abdulrasaq yẹn, comment under the person's show. Mo gbọ́rọ̀ yín o.
So ẹ jẹ́ kó ṣépè fún ìbò Muyideen dáadáa, ó sì kọ́kọ́ fi rẹ̀ rèé bẹ́ẹ̀ mi náà ṣe máa ń ṣe nìyẹn, because ìbánilórúkọ jẹ́ gbà lélẹ́yìí, kó wò sùnsùnsùnsùn, kó ní pé Àgbàlá Gabriel ó ń bá Ìbùkún sùn. Ó kọ́kọ́ and tínú mi fi dùn ni pé wọ́n bí gbà tó rí Yọmí lórí Yọmí bí pé ṣé Àgbàlá ló fi Ìbùkún fún Àgbàlá ló fún Muyideen ní Ìbùkún. Ó dẹ̀ sọ pé ó tì pé kò ń ṣe Àgbàlá ló fún un. I'm so happy pé kò ń ṣe dájú Àgbàlá ló connect ara wọn papọ̀.
Wàláì.
And Àgbàlá himself kò tiẹ̀ fẹ́ kó fẹ́ Ìbùkún. Abẹ́ẹ̀rí bọ́lá ń ṣe máa ń ṣiṣẹ́ ìláyé yìí. Ẹ jẹ́ kó fírè, mi ò ní kó má fírè o.
Bẹ́ẹ̀ mímọ̀ pé Ọlọ́run ọba àdánwò lélẹ̀ fún Ìbùkún, kì í ṣe àdátán. Tẹ̀dẹ̀ mọ̀ pé for every examination tọ́lọ́run bá gbé síwájú èèyàn, Ọlọ́run fúnra ẹ̀ mọ bó ṣe máa yanjú ẹ̀. Ọlọ́run á yanjú ọ̀rọ̀ Ìbùkún, Ọlọ́run á dẹ̀ gbé kàbí tó dáa.
Àmín.
Ọ̀rọ̀ ilé àtọ̀nà tí náà kò ní bàjẹ́. Gbogbo àwa táwa lórí platform yìí náà, tá à ń fi time wálẹ̀, tá à ń gbọ́ tọmọ ọlọ́mọ, Ọlọ́run á gbọ́ táwọn ọmọ wa náà, á gbọ́ tàwa náà, á gbé ọ̀rọ̀ ilé ayé gbogbo wa kàbí tó dáa. Ẹ máa bẹ́tò lọ́mà, máa padà wó láti bẹ̀.
Ó dá mà.
Yes, ma.
Mo ti block ẹ, mo ti block ẹ nìyẹn. Hello. Hello ma, ẹ ti wà lórí ètò. God bless you ma. Olúwa ṣeun.
Ṣe rí ọ̀rọ̀ tèmi ò pọ̀, Ìyálájé. Ṣe rí sister Ìbùkún lèmi fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kó fi Muyideen lẹ̀, kó fa Muyideen lọ́lọ́run lọ́wọ́. Ṣe rí Muyideen bó ṣe wà yẹn, ó máa padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀. Ọlọ́run ti bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ láàyè síbẹ̀. Mo gba Ọlọ́run gbọ́. Ṣe rí gbogbo wọn tó kóra wọn jọ ní campus wọn yẹn, wọ́n ń ṣera wọn ni. Òfo ni, òfo ni gbogbo wọn máa mú bọ̀ ńbẹ̀ lágbára Ọlọ́run. Ṣé rí sister Ìbùkún, ṣé rí ó ní kọ̀ọ̀kan tọ́lọ́run fẹ́ fàyọ láyé wọn ní gbogbo nǹkan báyìí tó fi ń ṣẹlẹ̀. Èmi nǹkan, that is my own perspective, nǹkan tí bí èmi ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí Ìbùkún kó fi Muyideen lẹ̀, kó fà lọ́lọ́run lọ́wọ́ gẹ́gẹ́ bí evangelist kan báyìí tó sọ̀rọ̀ láìpẹ́ yìí. Ẹ jẹ́ kó fà lọ́lọ́run lọ́wọ́, kó fa Muyideen lọ́lọ́run lọ́wọ́, kó wá máa wò kan tọ́lọ́run máa ṣe fún ní kíní burúkú rádaràda ilé yíyọ òṣì yẹn. Ọ̀rọ̀ tèmi ò pọ̀, Ìyálájé, ó dàbọ̀.
God bless you ma. Ẹ ṣé, ẹ jẹ́ kí n sáré pe ẹnìkan. Ẹ̀yin àyíká ọ̀yá wa kọ́ọ̀sì kan àwọn, mo rí orúkọ yẹn lẹ́ẹ̀kan, Àṣàbí Olóríṣà, bóyá normal call náà pè. Ok, bóyá orí normal call náà pè. Hello. Ẹ káàsán sister mi, ṣe ẹ̀wẹ́ máa pọ́jọ́ mẹ́ta kẹ́.
Ọjọ́ kan pẹ̀lú mà. Ẹ wo ṣó ti tèmi, mi lè parọ́ fún yín, mo sunkún sunkún. Ah, ẹ̀rù lédi, ah, àánú lédi yẹn ṣe mí, mo sunkún. Sister Àgbàlá Gabriel ni mo fẹ́ pass message yìí sí. Ẹ jẹ́ ká sú èèyàn kan, a máa dáwọ́. A ní láti sú èèyàn kan kí wọ́n mọ̀ wípé èèyàn kì í kọ̀kọ̀ dédé jókòó torí pé ẹ fẹ́ pull crowd, ẹ kàn lọ ru àròsọ kẹ̀dẹ̀ gbélẹ̀. This is too much ma. A ní láti sú èèyàn kan. Ẹ jẹ́ ká dá owó. Àwọn ẹbí Àgbàlá, èmi màá dá ti tèmi. Èèyàn kan ní láti fi mú dán rè Muyideen. Ọlọ́run á ṣe ìdájọ́ tó bá tọ́ fún un. Tó o bá ṣe wípé Àgbàlá Gabriel ló ti pàdé Sister Ìbùkún, ṣó tó toast Sister Ìbùkún ni? Kò tó bẹ́ẹ̀. Kò wọ́n sí ní set, wọ́n sí ní ipò kan náà rárá rárá. Ṣùgbọ́n ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run nìkan ló mọ̀. Bẹ́ẹ̀ ó ti wá rí báyìí. Ṣé gbogbo ilé ìtàn fi ń rí Àgbàlá dára yìí has to come to a halt. They have to put a stop in it. If not so, wọ́n á ṣètò jù báyìí lọ.
Ẹ ṣé gan.
Kọ́ má tẹ̀ máa lọ máa plan bó ṣe máa assassinate ẹni ẹlẹ́ni.
Ẹ ṣé gan.
Ṣe rí ìgbà tí ẹjọ́ máa nígbà tí wọ́n federal government ti fún Àgbàlá Gabriel ní rice, ibẹ̀ mo ti mọ̀ pé Àgbàlá máa padà ní problem, nítorí àwọn kan wà wọn náà ti ń ṣe show before Àgbàlá tí federal government tí wọ́n rí wọn láti fún wọn ní rice. Wọ́n tún wò pé federal government ti rántí ẹ̀ lọ nìyẹn. Ẹ jẹ́ ká dá wàhálà sí agbada yìí, kò ní rójú ráyè tí kí ló ṣe ń pè bẹ́ẹ̀ tí Ọlọ́run jù wọ́n lọ. Ẹ kú ètò mà.
Ẹ ṣé gan ma. It is well. Ọlọ́run ò ní gbàgbé àwọn èèyàn tiẹ̀.